Èṣù gbé kájọ gbé. Ó yá kájọ gbé.
Kémi gbé.
Ó yá kájọ gbé. Yes ma.
Kémi gbé. Nàìjíríà yìí tí gbogbo wa ní kó máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Ọmọ ìyá kan náà ṣálájẹ́, ìjà ló dé torí dòwe.
Nípa ọ̀rọ̀ òṣèlú wa, èyí ló kó bá gbogbo wa o, ló kó bá ọrọ̀ ajé wa.
Torí kò má lè ṣe kí ìjà máa wà, ìjà bá ti dé ó ká parí ẹ̀ ló yẹ.
Torí àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn, kí la fẹ́ sọ pé àgbélé ayé ṣe? Gbé kájọ gbé. Ó yá kájọ gbé.
Kémi gbé.
Ó yá kájọ gbé.
Kémi gbé. Nàìjíríà yìí tí gbogbo wa ní kó máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Yes, sir. Haba, come, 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 my brothers and sisters. All that you I don't care attitude no be.
Ta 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 ta. Bẹ́ẹ̀ ni, gbé kémi gbé, ìwọ gbé kémi gbé, kíwọ gbé kémi gbé, kémi gbé kíwọ gbé, kémi gbé kíwọ gbé. Bẹ́ẹ̀ ni tó yẹ kó jẹ́ nìyẹn lórí ọ̀rọ̀ Nàìjíríà. Kò ṣe nǹkan tó yẹ ká jẹ́ kó rẹ̀ wá, kì í ṣe nǹkan tó yẹ ká jẹ́ kó sú wa. Bẹ́ẹ̀ ni, kíwọ gbé kémi gbé, ká fi ọwọ́ wẹwọ́, òun náà ni ọwọ́ fi ń mọ́. Mo kí wa káàárọ̀ lówùúrọ̀. Ìṣe dáadáa lẹ́wọ̀, ìṣe dáadáa ni mo bá yín. Orí ètò òṣèlú àwa ara wa, òun náà là ń ré sí ní sáà tá a wà yẹ. Kó ti mọ̀ pé tẹ bá ti ń gbọ́ gbé kémi gbé, ẹ ti mọ̀ pé orí ètò òṣèlú àwa ara wa, òun náà ni àti ré sí lórí ìkànnì Melody 100.7 FM tá a kalẹ̀ sí Melody House, Mápàdérun Street, Bóde wà sinmi, oríta Bàṣọ̀run nílùú Ìbàdàn. Ibẹ̀ náà la wà lọ́wọ́lọ́wọ́ tẹ́ ẹ ti ń gbọ́ mi ketekete lọ́jọ́ tètè ní. Adúpẹ́ lọ́wọ́ ọba Ọlọ́run, ọba aláwòrábí, ọba tó ní kí bẹ̀bẹ̀ máa bẹ, ọba tó ní kí wọ́n máa wà. Adágbére ní ọjọ́rú pé ẹ láṣẹ Elédùmarè á máa pàdé lọ́jọ́ títì ní. Ọba tó jórí bẹ́ẹ̀, ìbàrẹ̀ náà ni àwa ṣe. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́ pé kan mo ṣe yín jẹ́jẹ́, mo kí yín, mo kí yín, mo ṣe yín jẹ́jẹ́. Happy weekend. Adénìkẹ́ ti fún yín ní ó wà ń bẹ́ Saturday àbí? Ẹ má worry, gbogbo photographer tó bá ti disappoint, ẹ pè mí, mo mọ tí ń ṣe fún wọn. Ẹ pè mí, tàbí ẹ̀yin tẹ́ bá jẹ́ ẹ̀yin chef àtẹ̀yin servers tí wọn bá yà yín fọ́tò lẹ́ni, ẹ pè mí. Ẹ̀yin náà fún photographer ló ń jẹ o. Bẹ́ẹ̀ bá ti fún photographer ló ń jẹ, ọba ó lè yapa yín, ó lè ya bàtà yín, ó lè ya ṣòkòtò yín, kójú tí yín gangan kó mọ́. Ẹ̀yin ọkọ ìyàwó náà, tẹ́ bá sì ti pe photographer, ẹ san balance o. Ẹ ṣe mọ̀ pé AI ti wà báyìí, kó mọ̀ jẹ́ pé apá kan etí yín, apá kan etí ọ̀bọ òun náà. Ẹ wo, ẹ ká tí bá ti gbọ́ Adénìkẹ́, tí bá ti ń bọ̀ mí jẹ́, tí mo ti ń gbọ́ lórí yóò wà bẹ́ẹ̀ sàtọ̀dẹ̀ bá kàn mọ́ dá rẹ́rìn ní pé ọlọ́ṣàánú wa.
Ẹ wò mí, mo kí yín, mo kí yín, mo kí yín lẹ́ẹ̀kan sí orí ètò òṣèlú àwa ara wa náà ló wà. Ẹ̀ inú wa ò mọ̀ dùn ní àmọ́ rẹ́rìn ayọ̀ ní àní sunkún lágbára Ọlọ́run. Kò sí bó ṣe lè le tó lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sí bó ṣe lè rí ẹ, torí pé àwọn kan mọ̀ ní olórí tẹ bá dé rédíò ẹ mọ̀ sọ pé Nàìjíríà lè ẹ ẹ ní ẹ tanra mi, tanra mi jàre, tanra mi. Àwọn òun a máa fàdúrà tì ní pé láṣẹ Elédùmarè, Nàìjíríà bọ̀ wá dẹ̀rọ̀, Nàìjíríà ń bọ̀ wá dá, Nàìjíríà ń bọ̀ wá dùn. Ṣùgbọ́n gbà tí gbogbo eléyìí tó bá ti wá dé, Ọlọ́run ọba, ọba aláwọ̀ àbíjọ́, má jẹ́ kán fẹ́ lómi ṣe wá láṣẹ Elédùmarè. Lọ́jọ́ ti tèní, ẹkú ti mọ̀ mí lórí ètò òṣèlú àwàrà àtàwọn ètò yòókù tí mo máa ń ṣe. Ẹ ti mọ̀ pé ìyẹ́ ẹyẹ mi kì í fi apá kan ìyẹ́ fò. Bẹ́ẹ̀ ni àlejò mi ti wà nílé agbára lọ́jọ́ ti tèní. Ṣùgbọ́n kó tó di pé mo gbé wọn wọlé àbí mo dárúkọ wọn, fún àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi lórí ètò òṣèlú àwàrà fún ìgbà àkọ́kọ́, kán wá wò pé kí ló dá lé lórí, ìyẹn tó dá lé lórí rèé. Gbogbo tó bá jọ mọ́ ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ ìṣèjọba, gbogbo tí a máa ń gbé yẹ̀wò nìyẹn ló ní sàn-án. Bẹ́ẹ̀ ni ibi tó kàn kù sí jù, ọ̀rọ̀ òṣèlú ni. Àwọn ìlànà ìlànà tíjọba bá gbé sílẹ̀, ní tí a máa ń gbé yẹ̀wò nìyẹn. Bẹ́ẹ̀ ni a yànnàná gbogbo ẹ̀. A fẹ́ mọ bó ṣe ń lọ, a fẹ́ mọ kí ni ó ń lọ nínú agbo òṣèlú. Bẹ́ẹ̀ ni tá bá sì ti gbé gbogbo ẹ̀ jáde, á wà nà fẹ́lẹ́fẹ́lẹ́, á yànnàná ẹ̀ ṣe tí ó bá àwọn aráàlú mu ni. Òṣèlú tó ń ṣe yìí, ṣé kìí ṣe òṣèlú pa kó ṣe kinní kan pa mí bí àbí wọ́n ṣe máa ń pè é, ṣé bó ló ti ń lọ nǹkan kan, èyí tí a máa ń gbéyẹ̀wò nìyẹn lórí ètò òṣèlú àwa ara wa. Tó ẹ jẹ́ kí n máa ja yín tán pé ẹ lè máa wò mí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi kétékété lóòrọ̀ yìí lórí àwọn rédíò yín. Bẹ́ẹ̀ náà lẹ láǹfààní láti lọ́ọ́ máa wò mí lórí ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa, lórí ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, lórí ẹ̀rọ ayélujára. Ẹ máa lọ síbẹ̀ @Melody100.7FM. Ẹ ṣeun, ẹ tẹ̀lé wa, ẹ like péèjì wa, ẹ share rẹ̀, ẹ jẹ́ kó máa lọ viral lọ́jọ́ tí tèní. Ẹ lọ like wa. Láìpẹ́ láì jìnnà, a bẹ̀rẹ̀ sí máa engage àwọn péèjì wa sí dáadáa. Tẹ́ bá tẹ̀ tí górí péèjì wa báyìí, ẹ ti mọ rí gbogbo àrà tá à ń dá ń bẹ̀. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi ìròyìn ní wà ń bẹ̀, oríṣiríṣi content ní wà ń bẹ̀ tí ó mọ̀ dùn mọ́ yín nú. Torí náà ẹ lọ like ẹ like program wa, ẹ drop comment yín bó ti ń lọ lọ́jọ́ títì ní, torí tí a fẹ́ gbé yẹ̀wò àwọn tó jẹ́ pé a lè pè wọ́n ní sensitive matters but very very important for discussion, èyí tí a fẹ́ gbé yẹ̀wò lọ́jọ́ títì ní lórí ètò òṣèlú àwarawa òun náà nìyẹn. Torí náà ẹ gbé ṣíà yín, ẹ gbómi tútù yín, ẹ gbé popcorn yín, bí popcorn bá wà, bí ó bá sì sí popcorn, ẹ wo, ẹ ṣáà mọṣẹ́ mi mo jàre. Nàìjíríà ń bọ̀ wá dẹ̀rọ̀. Orúkọ tèmi ò yí padà, Tèmítọ́pẹ́ Brahima olórí orí afẹ́fẹ́ yín. Èmi mo wà ń bí Adẹ́nìkẹ́ lọ́lọ́ bọ́tìnì mi, Bọ̀bọ́lá ló wà lókè lọ́hùn níbi tí ẹ ti ń rí mi wò kétékété lórí ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa. Ẹ jẹ́ túmọ̀ jayín tán pé lórí ayélujára, gbogbo àwọn ìkànnì abánidọ́rẹ̀ẹ́ ti Facebook ní, Instagram ní, Twitter délé tẹ́ ń pè ní X app, YouTube ní, kódà orí TikTok à ń bẹ̀ ń bẹ̀. Ẹ máa lọ síbẹ̀, ẹ lọ subscribe, ẹ like wa, ẹ like program yẹn, drop comment yín, gbogbo ẹ̀ òun náà ni a máa kà síta fún sétí gbọ́ yín lọ́jọ́ ti tèní. Tọ́ àlejò mi ń bẹ́ ń bí lọ́jọ́ tèní. Kí ni n tí a fẹ́ tá a fẹ́ gbé yẹ̀wò? Kí ni tí a fẹ́ pẹ̀kẹ́lù lọ́jọ́ ti tèní? Bí ìgbà pé ọ̀rọ̀ méjì la fẹ́ sọ̀rọ̀ lé lórí, ṣùgbọ́n àkọ́kọ́ ń bẹ̀ òun náà ni ọ̀rọ̀ tí ń jà rìnrìn tá a lè pè ní trending matter, eléyìí tí ó wà lóde nípa ẹni tí ń ṣe ọmọkùnrin, ẹ já pè ní ọmọkùnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé ìjọba tó wà lóde láti gbọ́ president, first lady, first daughter of the nation and first son. Ẹ ṣe mọ̀ pé wọ́n ní ẹni tó bá ti wọ alára ni mo ń dá tí mo tó bá ti dé kinní kan. Torí náà àwọn tí wọ́n wà lókè lọ́hùn fún sáà tá a wà yìí, àrà tó wù wọ́n báyìí òun ni wọ́n ń dá, àrà ni, àrà ni. Torí náà àwọn ẹ̀sùn kan wà tí ó ń kan ẹni tó jẹ́ ọmọkùnrin àkọ́kọ́ Ìyẹn tí í ṣe ọmọ president wa, ìyẹn Ṣèyí Tinubu. Àwọn kan tiẹ̀ kọ́kọ́ sọ, wọ́n ní nípínlẹ̀ Èkó pé n tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ nípa local government election tí wọ́n fẹ́ ṣe àti candidacy, wọ́n ní ẹ̀yìn tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ ń bẹ̀, òun náà ni pé Ṣèyí Tinubu yìí, òun ló influence gbogbo àwọn tí yóò jẹ́ local government chairman, òun ní gba ojú bàbá rẹ̀ ṣe níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn kan tún fẹ̀sùn kan Ṣèyí Tinubu, wọ́n ní àwọn tó wà ní òkè ọya, wọ́n ní irin àwọn fi ń jù. Kí nìdí? Wọ́n ní torí pé èyí tí ń ṣe ni pé ìmọ̀ wa ń pín oúnjẹ fún àwọn oúnjẹ tán ti sè, wọ́n wàá bùnú láìlọ́n inú sẹlófín, wọ́n ò bù bẹ́ẹ̀, yóò wá máa pín fún àwọn. Bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀rọ̀ kan náà tún jà rìnrìn níbi àwọn National Student Union. Bẹ́ẹ̀ ni táwọn yẹn náà tún sọ wípé Ṣèyí Tinubu ó influence àwọn executive wọn, ó ti fi infiltrate yẹn, tó jẹ́ pé àwọn tí ó kó sí NANS ní national, àwọn èèyàn tiẹ̀ ni, tó sì jẹ́ wípé òun náà ló tún ṣe kíni, ló ń finance wọn. Tẹ́ bá sì gbà pẹ̀lú mi, ẹ rí i pé àwọn tá à ń pè NANS yìí, student union ló yẹ kí wọ́n jẹ́, ṣùgbọ́n ọkọ̀ tí wọ́n ń wà ó fẹ́ súnmọ́ ọkọ̀ tí gómìnà ìpínlẹ̀ mi gan ti ń wà. Bẹ́ẹ̀ náà làwọn náà ní convoy títí wọn. Àwọn ẹ̀sùn kọ̀ọ̀kan wà tí wọ́n fi kan Ṣèyí Tinubu. Àkọ́kọ́ ń bẹ̀ ò ní mo ti sọ àkọ́kọ́, mo ti sọ lẹ́ẹ̀kejì. A máa gbọ́ àwọn fọ́nrán kan. Nígbà tá a bá ti gbọ́ àwọn fọ́nrán yìí tán, ìwà fún àlejò mi láàyè kákọ̀ pẹ̀kẹ́lù díẹ̀ pé kí ni ọ́fíìsì First Son of the Nation, torí kò constitutionally, èmi ò mọ̀ tán pè bẹ́ẹ̀. Ẹ dẹ̀ rí i pé ó wà even Ṣèyí Tinubu is more politically active ju President Tinubu lọ báyìí, torí pé òun ni wọ́n rí gbogbo bí. Wọ́n sì sọ wípé insinuations kọ́kọ́ wà wípé bóyá ó ṣeé ṣe kó jẹ́ pé òun náà máa fún ní youth minister, ṣùgbọ́n gbà tán máa yan gbogbo youth minister tán, àrí kí bàbá rẹ̀ fún ní portfolio kankan ẹ̀. Ṣùgbọ́n tẹ̀yìn ọmọ Nàìjíríà bá gbà pẹ̀lú mi, ẹ rí i pé Ṣèyí Tinubu gan ó ní power ju youth minister lọ. Kò dẹ̀ sí ọ́fíìsì gómìnà kankan tó bá lòun fẹ́ wọlé ni wọ́n ò gbà bí gbà pé wọ́n ń gba àlejò ààrẹ orílẹ̀-èdè ni. Òun àti ìkànnà àwọn ọmọkùnrin chairman ní APC, ìyẹn Ganduje, ìkànnà àwọn ọmọkùnrin rẹ̀ lòun àti Ṣèyí Tinubu náà sọ̀rọ̀ àwọn the president and vice president of the youth of Nigeria, tó sì ń ṣe kíni, tó ń rìn kiri gbogbo orílẹ̀-èdè. Ṣùgbọ́n kó tó di wípé mo lọ, ẹ jẹ́ ń ṣe báyìí. Ẹ jẹ́ kí n gbé àlejò mi wọlé. Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé wọ́n ń bẹ ń bì yìí. Bọ́n ṣe wà yẹn, ó ti pẹ́ tí mo ti mọ̀ wọ́n. Èmi máa ń pera mi ní Awíkoko, àwọn gangan ní Sànbẹ̀. Ṣe mọ nǹkan tán pè ní Sànbẹ̀? Kéèyàn orí òótọ́ báyìí, kó sì sọ bó ṣe yẹ kó rí, kó mọ́ fi kún, kó mọ́ bẹ́ẹ̀ wá mú lẹ́bẹ́ kẹ́ ẹ gbé sí lọ́rùn báyìí, yóò sọ fún yín pé bá a wí lẹ́nìí, bá a sì wí lẹ́nìí náà, ìbẹ̀ǹbẹ̀ ni. Orúkọ náà ni Ọ̀gbẹ́ni Adéyẹmí Adémúyìwá, tí wọ́n jẹ́ regional director fún àjọ BudgIT ní, àbí ṣé mo gbà, àjọ BudgIT ní South West. Wọ́n sì jẹ́ olùyànnàná ní gbogbo ọ̀rọ̀ tó bá ti jọ mọ́ ọ̀rọ̀ ìṣòwò, ọ̀rọ̀ orílẹ̀-èdè, ọ̀rọ̀ òṣèlú. Wọ́n sábà fòṣèlú sí, but àwọn náà wọ́n ti ń bá bẹ̀, orí wọn náà wà ń bẹ̀, wọ́n mọ̀ ọ́n pa ẹ̀ gidi gan ni. Ọ̀gbẹ́ni Adéyẹmí Adémúyìwá, mo kì í, mo kì í, ẹ káàárọ̀ lóòrọ̀ yìí.
Ẹ káàárọ̀ lótú, ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ káàárọ̀ ní gbogbo tẹ́ tí ń gbọ́ wa létí lóko ní òkè ọ̀yà.
Ẹ ṣeun, àdúpẹ́. Eléyìí tí mo gbàgbé láti fi sí introduction yẹn ni pé wọ́n sì jẹ́ advocate fún youth development. Òun ni mo ṣe máa kọ́kọ́ mú eléyìí tí màá fi síwájú lórí ọ̀rọ̀ mo fẹ́ ní Ṣèyí Mákindé, Ṣèyí Tinubu. Ìgbà Ṣèyí bá ti pọ̀, Ṣèyí Tinubu. Tọ́ mo fẹ́ kí èmi àti yín Ká kọ́kọ́ jọ gbọ́ fọ́nrán yẹn, má bínú, ká kọ́kọ́ jọ gbọ́ fọ́nrán yìí torí pé inú fọ́nrán láti máa rí òkodoro ọ̀rọ̀ bákan. Ẹ ṣe mọ̀ wípé ẹ̀yin aráalé, ẹ ti pè mí ní the lady with facts and figures. Ẹ tẹ̀mí bá ti ń bọ̀ lórí ètò, ó di dandan kí n mú ẹ̀rí máa jẹ́ mi nìṣó, ó di dandan kí n mú dání. Ẹ já ṣe báyìí. A ní bàbá wa kan tí wọ́n fẹ̀sùn kan Ṣèyí Tinubu, tí wọ́n sì sọ wípé ibi tí Ṣèyí Tinubu tó rí wa fín dé, ìyẹn àwa tá a jẹ́ ará òkè ọya, northerners, ibi tó rí wa fín dé, àní ó so rice nígbà Ramadan tán ti sè, wọn ò fẹ́ràn sí, wọ́n kàn tún bù sí cellophane, wọ́n á bẹ̀rẹ̀ sí í máa pín fún wa. Ìyà rice ní ń jẹ wá lórílẹ̀‐èdè Nàìjíríà bí ìyà rice ní ń jẹ wá lókè ọ̀yà? Ọ̀dà kò dùn lẹ́nu mi bí a ṣe gbọ́ lẹ́nu Malam tí wọ́n bá wa sọ̀rọ̀ yìí tọ̀. Ẹ kú kalẹ̀.
Muslims in the southwest, there are Muslims in the south south. I didn't see the same going there.
Ẹ má bínú o, ẹ jẹ́ kí n tún bẹ̀rẹ̀, ẹ má bínú, ẹ má bínú.
And doing this to us, insulting us as if we are a conquered people and we are the spoils of war. It's very insulting. The son of the president had the audacity during Ramadan to come to the north and dance and visit our emirs and visit our ulamas, sit on the same chair as them and dance during Ramadan and distribute cooked rice to our youth. It's insulting. They have no understanding of our people, none whatsoever. There are Muslims in the southwest, there are Muslims in the south-south. I didn't see the same young man going there and doing this to us, insulting us as if we are a conquered people and we are the spoils of war. It's very insulting.
Mo bá yín yọ̀.
The son of the president had the audacity during Ramadan to come to the north and dance and visit our emirs and visit our ulamas, sit on the same chair as them and dance during Ramadan and distribute cooked rice to our youth. It's insulting. They have no understanding of our people, none whatsoever. There are Muslims in the southwest, there are Muslims in the south south. I didn't see the same young man going there and doing this to us, insulting us as if we are a conquered people and we are the spoils of war. It's very insulting. The son of
Tọ́ ó ní ẹ ti gbọ́ yẹn, Mr. Muyiwa, ṣe gbọ́ nǹkan tí Malam yìí tí wọ́n sọ, Professor Usman Yusuf, tí wọ́n jẹ́ former executive secretary fún national kìíní, ohun tí wọ́n sọ nìyẹn. Ohun wọn, ẹ̀yin aráalé, ohun Professor Usman Yusuf òun náà lẹ gbọ́ yẹn. Ìbéèrè mi ni pé àwọn ìrìn àjò tí Ṣèyí Tinubu ti ń rìn yẹn, ṣé ó ń gbìyànjú láti fa ojú àwọn northerners mọ́ra ni Àbí torí for me as a South Southerner, mo gbàgbọ́ pé in tó ṣe yẹn bí gbà pé ó mú ridicule wá fún àwọn northerners, bí ìgbà kó wò pé ẹ̀jẹun kẹ́ ẹ kú, bí ìgbà kó wò pé in tẹ́ ẹ deserve òun lélẹ̀.
Mọ́ra ni.
Àwa ń bí bíi nísàlẹ̀ bí à ń clamor pé àwọn ọ̀dọ́, àwọn ọmọ kéékèèké, kí gbogbo àwọn governors northern state, kí wọ́n rí wípé wọ́n gbìyànjú láti make education a priority, enlightenment a priority, sensitization a priority, kọ́ máa ta wọ́n jí Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lóbìnrin ní north ni tó jẹ́ pé tó bá ti dàgbà débì kan, tí wọ́n ti wọ age of puberty, wọn ò tí mọ bọ́n ṣe ń tọ́jú ara wọn.
High.
Bẹ́ẹ̀ náà ni àwọn àjọ lájọ kan, irú àwọn àjọ kọ̀ọ̀kan tèmi wà gẹ́gẹ́ bí Yes, even the national ones.
Like international.
Irú èmi sìn, I'm a member of NAWOJ Oyo State.
NAWOJ.
Bẹ́ẹ̀ ni, I'm a member of NUJ Oyo State. I have so many of these
programs,
associations that I'm a member, tí mo jẹ́ ọmọ ẹgbẹ́ ń bẹ̀. Mo jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ Women and Children Development. Fún èmi fúnra mi, mo ní àjọ tèmi tí mo dá sílẹ̀ tó jẹ́ pé women development, children development advocacy ló wà fún. Now, nígbà tó bá wá gbé oúnjẹ tó ti contract àwọn kankan so oúnjẹ very unpresentable way, and you handed over those food to them.
Unpresentable way. foods
Tó bá yẹ pé o gbé raw rice lọ, okay, you are alleviating poverty, ṣùgbọ́n o ti sọ oúnjẹ yẹn bí ìgbà pé wọ́n ti categorize. I am not condemning the act.
The act.
I am saying from my own opinion, from my process, from my opinion ni pé ìtẹ̀mí rí ń bẹ̀ ni pé bí ìgbà pé o ti rí wọn pé a kà wọ́n kún àlùmájìrì.
The process. O ti rí wọn tán.
Orí wọn tán. Irú bá a ṣe wà nìbàdàn bíi bẹ́ẹ̀ bá dáná sìn, èmi náà máa ń ṣe é, màá kọ́ pé àwọn people yìí wọ́n lè má ti jẹun gidi, màá sóúnjẹ díẹ̀, àfẹ́ràn sí i, àá dì sí nylon pẹ̀lú takeaway, àá gbé lọ sí Sábó, àá gbé lọ Mọ́kọ́lá, New Garage, gbogbo ibi tó ń bá wà. So èmi rí i pé processing tó ń ṣe nìyẹn. Instead of clamouring, meeting, you have the connection as the son of the president, according to bóyá àwọn ní constitution tí wọ́n tó ń lò, because if they want to introduce him, they will say the first son of the nation, even though it's not in the constitution. Ṣùgbọ́n wọ́n á ní first son of the nation. That's if you have such power. In Nigeria, anything goes, all right? If you have such power, why not team up, get good people of like-minded vision tó ń lè ṣe kí ni, tí wọ́n lè jókòó papọ̀ pẹ̀lú ẹ, kẹ́ ẹ rí bẹ́ẹ̀ ṣe máa ensure pé children are in schools in the north, children are more enlightened. But the only thing tí mo kàn rí wípé o lọ ń fún wọn ní cooked food.
oúnjẹ,
Let me ask you now, ẹ jẹ́ kí n bèèrè lọ́wọ́ yín, Mr.
Adeyemi.
Adeyemi, isn't that ridicule according to nǹkan tí Professor Usman sọ?
Professor This the if you look at it very well, tẹ́ bá wò dáadáa, kíní ìwà dicey. It's very very dicey because If I look, tí n bá ti wo nǹkan, mo máa ń fi ọ̀nà méjì wò.
Ṣáà wò.
And as a public officer, you don't give 100% of what you see. It's to an extent. Tẹ́ bá wo arákùnrin Ṣèyí Tinubu tá à ń sọ yìí, tẹ́ bá wo nǹkan tó ṣe, ó dà pé ó ń follow some of the steps taken by his father prior to the general election ta ní 2023. You agree with me pé ìgbà kan wà tí àwọn ọjà kan ń jó ní south part of Nigeria, southern part of Nigeria, tí àyàndé expect support in some market in Lagos, in Ibadan, Oyo State here. Tá a dẹ̀ rí pé nígbà tí ibìkan máa jó ní Kano, the president go there and distributed some things there. Àyàn wá sọ pé ṣé kò rí ìtò ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa ni? Ṣẹ́rí, there is nothing somebody will tell me that what Seyi Tinubu is doing doesn't have the tone of politics. It's politics, and like we said, báyìí sọ, ó ti rí wọn tán, it is see finish, but it's forgotten that kò sí bóyá fẹ́ burú tó kíbi kan worse tó, èèyàn ṣì máa rí some elites. Now tell me, that money used to cook that rice, I know it's supposed to, they might have contracted it to some people. Are you telling me that that money will not be enough to buy exercise books or notebooks or chairs for so many dilapidated schools in other part of the country? Even in the southern part of the country, we still have many dilapidated structures that have positive effect on the populace. So what I'm saying is that Ṣèyí Tinubu ó follow step bàbá ẹ̀ ni. Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe tí bàbá ẹ̀ máa lóhùn mọ́. This is politics.
I me I belong to everybody. So me, I'm not in support. I'm not even in support of giving food. Why giving food? It kill initiative, it kills brain. What can enhance that food giving? Kí ló lè mú, báwo lẹni èèyàn ṣe lè máa ṣe nǹkan tó máa mú oúnjẹ yẹn wá ní nǹkan tó yẹ ká máa gbèrò, kì í ṣe pé ká kọ̀ fún yàn lóúnjẹ, ká kọ́yàn bọ́ ṣe ń pa ẹja. Now, what is brain behind it of going there with cook rice? For you to know that if taba wo let me go by a population of Nigeria, that state, ẹ wo population wọn tó ń carry in terms of election bí tẹ́ ẹ kọ́ máa wò nìyẹn. That state, ẹ wo number of àwọn tó jẹ́ pé they know much about policy, about politics. Ṣé wọn pé the issue of what táwọn olóyìnbó máa ń pè ní bandwagon effect ó pọ̀ gan not ṣebí a ti rí lórí fọ́nrán rí tí honourable kan àbí senator kan not nǹkan tó yẹ kó ṣe, tó kọ̀ káwọn kan sínú gáràjì ẹ̀, tó wá ń spray owó báyìí, tó dẹ̀ ń kì í. So tí máa wò to an extent, I will have him to be blamed, and to some extent I can't blame him.
Kí ló dé tẹ̀ fi lè blame ẹ̀?
Ẹ ṣe púpọ̀.
Torí pé tá a bá ní ká wò ó, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, Mr. Adéyẹmí, tá a bá ní ká wò ó, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń bá rìn nísìn, tí wọ́n bá Ṣèyí Tinubu rìn, I can say with my own discretion that we have more than 50% àwọn tí wọ́n bá Ṣèyí Tinubu rìn tó ń jẹ́ entourage ẹ ti understand.
Discretion.
So Ṣèyí Tinubu has become a force on his own, a government on his own. He has become one that gives directives, and those directives are taken. Irú ẹ̀ ní mọ̀kàrúrù tàbí ìdàrúdàpọ̀ tá a sọ pé ó ṣẹlẹ̀ ní tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nínú NANS, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí
tó wà ní jurisdiction yẹn.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n jọ ní tí kò sí àsọyé àti àgbọ́yé pọ̀ pẹ̀lú Ṣèyí Tinubu, wọ́n ti ń ní effrontery láti jáde ń sọ pé nǹkan báyìí ni Ṣèyí Tinubu ṣe fún wa tí ó sì dá. So if Ṣèyí Tinubu has become a force to the extent there are insinuations that he may become Lagos State governor in the next few years, tó bá ti jẹ́ force, why can't he use that? Kékeré tá a ṣe máa sọ wípé àpé kò kì í tó ń ṣe yẹn ò wrong.
As I'm saying, I won't blame him in the second part.
Òun náà ni mo sọ, why won't we blame him? Because I expected him to do better as one coming from the southern part.
Why? Ìdí tí mo fi sọ pé mi lè blame ẹ̀ ni pé this thing is purely politics, and if you go by it very well, either you APC, you be PDP, you Labour Party, you be any party in Nigeria, I can say it, none of them love the masses.
So that means all they do is for their selfish interest.
To get Just to use the avenue they have and to get to the power. How many of them are answerable to the masses? So I think why I say I won't blame him is that he's trying to use the avenue, because a lot of can I say it's a rumour or àti rumour àti gbẹ̀ ó jọra pé wọ́n eye for the next one, and kò dẹ̀ sí bóyá fẹ́ ṣe àwọn northern people yìí, àwọn ló lérè jù. Wọ́n dẹ̀ ní kọ̀ọ̀kan lára wọn tó bá ti mú àwọn key personality wọn mọ́lẹ̀, the other follows. So mo rò bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, but tá bá tún wò náà, by and large, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nípa health kákọ̀ sọ, mélòó nínú àwọn tó ń darí wa tó bá ní health challenges tó ń lè dúró Nàìjíríà? Can't they fix it? So they are bird of the same flight feather. So he is now he's trying to use his own avenue pé okay o, avenue o. And why tí mo nǹkan tí mo fi sọ pé mi tún lè blame ẹ, I blame him because constitutionally he doesn't have any office. There was a time I heard that the vice president was even angry that he has taken his own position. I don't know how true that information is, so I cannot just bullshit.
Well, for me, I think there's no official statement to back that up.
statement over that. Yes. Now, what I'm saying is that out of gbogbo àwọn tí ó ti ń ṣe òṣèlú tó ti ń lead wa to some no, when we are talking about when this thing is a philosophical something, you look at the positive, and mo ṣe lè sọ pé is the only son of the politician that stand behind his father. Most of them, during the campaign, you no see anybody. They flew out of the country.
Gbà tí bàbá wọn bá ti wọ́ ọ́fíìsì tán, in fact, wọ́n lè wà ní kíní gan, wọ́n dẹ̀ ìmí nu wọn, ìmí nu family wọn lè wà ní payroll. So I only admire him for that courage that he stood supporting the father.
supporting Even while in government.
Yes, but the fact that everything has its limitation, the fact that he is doing something that is not constitution now, I'm against that. I'm not in support. But what is happening to the party, because you see, the party has been handcuffed by somebody.
Ok, n tẹ́yìn sọ lọ́wọ́lọ́wọ́ ni pé n tó ń ṣe yẹn, tabaníkàwò kì í ṣe n tó ń burú, ṣùgbọ́n ọ̀nà tó ń gbà ṣe é.
Then àwọn, for example, sí báyìí a ti sọ̀rọ̀ pé okay, ní northern part, what is the problem? We are talk education is the major problem there. Why giving them food? Did they call for food? Did they ask for food? I get okay, kí ni research tó ti ṣe pé, ah, area yìí wo, how can we even go in southern part of the country, àwọn tó ní ìdírú nǹkan tó lọ ṣe yẹn ṣì wà southern part of the country. There are many places now. For you to know that there is something hidden, that is why that is very very political rather.
Ẹ kí ló lè wà hidden?
Like I said, in politics we dey work with numbers. We work with numbers.
Ó túmọ̀ sí pé bóyá iṣẹ́ táwọn ń ṣe ni pé káwọn lè fa ojú àwọn
mọ́ra. Now the professor complaining, fine, he's right, but the thing is that there is poverty in the land, there is hunger in the land.
Ó ṣeé ṣe pé torí poverty ẹ̀ náà ló ṣe tilt pé ok, ẹ̀ instead ká máa ní pé ká máa sọ̀rọ̀ education.
My question na is that my question na, nígbà tí ó gbé oúnjẹ yẹn lọ mà, mò ń gbọ́ ni o, nígbà tó gbé oúnjẹ yẹn lọ tán lọ distribute, ṣé àwọn èèyàn reject oúnjẹ yẹn?
ẹ jẹ́ àkọ́kọ́ múnú kúnná. Wọ́n reject ẹ̀ o, kódà wọ́n ń jà sí gan ni, wọ́n sì ń gbà tayọ̀tayọ̀ tẹ̀ríntẹ̀rín.
Because ó ti ní nǹkan tó wà lẹ̀, àwa tá kàwé, àwa elite la mọ̀ pé that is not the way of making intervention for a growth or project progress. Àwa la mọ̀, but see, tẹ́bí máa ń pa mí, mo ṣe wà yìí, bí mo ṣe wà yìí, tẹ́bí máa ń pa mí, if you are the one feeding me, tí nǹkan bá, I'm telling you, it is what you tell me that I do.
Ọ̀dọ̀ mi lẹ́ẹ̀ máa jó sí.
Bó ṣe jẹ́ nìyẹn.
Tọ́.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, but nǹkan tẹ́mi kọ́ tó wá rò pé ó yẹ kó ṣẹlẹ̀ ni pé the so called national APC, let me put it that way, they need to like sit on this and call his father to order. Yes, if not because of the kind of democracy tá à ń ṣe Nàìjíríà, ṣẹ́rí àwọn tó lágbára jù, mo máa ń sọ, mo dẹ̀ máa ń sọ, they are the legislature. They are watchdog to the executive, but when the executive has already bought all the legislators, that's the problem we are having.
Is there a proof? Ṣé ìjẹ́ àrídájú wà pé àwọn executive wọn ti ra legislature? Because of course the legislature, I mean, yeah, the legislative arm of government ló yẹ kó Ló yẹ kó jẹ́ àwọn tí wọ́n mọ̀ rí pé ẹ ṣe dáadáa ń bí o ààrẹ, ẹ ṣe dáadáa ń bí o gómìnà, ìgbà báyìí, ìgbà báyìí, ẹ wá sọ ohun tó ju
Directly, directly, indirectly. Ṣe rí ìlú tí ó bá ti ṣe a kind of there must be a conflict and there must be a mutual agreement. Are you getting my point? Wọ́n á ní ọmọ tọmọ tìyá ìyá tó máa wọlé láti lọ jíròrò ọ̀rọ̀, tójú wọn ò bá lè jáde, wọn ò tí sùtọ̀rọ̀, ojú wọn á le, wọn á dẹ̀ parẹ́, wọn á lè mọ̀ pé ìpè ibi tí mo dé sí ni mi gbọ́dọ̀ ṣojú báyìí lọ. Ṣé nǹkan tí mo sọ ni pé most of the policy tó ń push tó yẹ kí the legislator kan try láti evaluate ẹ̀, monitor ẹ̀, kàn ṣe assignment àwọn before kan tó pass it through, wọn ò ṣe mẹ́. Ok, kí ló dé tí orí fi ń ta aago wa Nàìjíríà báyìí? Àwọn kankan wà tí mo fi ń yin ìjọba àpapọ̀. Irú tax reform yẹn, to an extent mo like it, because àwọn bẹ ṣe rí tax reform yẹn gan ni problem wọn tẹ́ bá mọ̀, because àwa táwa sálẹ̀ yìí à ń san tax.
Àwọn ó ní tax, àwọn ní ó ní problem tax reform báyìí, torí pé mo rò pé gbogbo wa ni a ti gba tax reform wọlé.
Ẹ wọ́n ní tax reform, àwọn tó wà lókè ọ̀yà ni wọ́n really sọ tax tó wà bíbí bọ́ ní ìsinmi àìṣèjọba wà lójú ẹ̀ báyìí ni. Kò yẹ yín nǹkan tí mo sọ ọ̀gàn ní àṣẹjọba wà lójú ẹ̀. So irú yẹn mo like, kì í ṣe pé gbogbo nǹkan tí executive ń ṣe lèmi ò like, but àwọn tèmi ò like, èmi máa ń yànnà náà jáde ni. Ṣé ó yẹ yín sí báyìí? So tó bá jẹ́ pé they have a good committee, ó yẹ kó sit on it, because tó bá ti ń di pé More than 50%, more than 60% tí àwọn èèyàn bá ti ń complain pé nǹkan tí first son ń ṣe kò dáa, they need to call him to order. Òun lè believe pé nǹkan tó ń ṣe òun right, kó má mọ̀ sí nǹkan tí ò dáa. They need to come into order or to ask him, ìwọ kọ́ ni wọ́n fi ṣe president, bàbá ẹ̀ lọ́ fi ṣe president. You step, even tó bá fẹ́ ṣe anything gan, it must come out from your father's mouth. You just o lè jẹ́ brain behind bàbá ẹ̀, not that you be the one going there, going there, going forth and back. That is what I think.
Ẹ ṣe ẹ̀yin wá rò pé bó ṣe ń wà visible to everybody tí ó ń láti máa bá bàbá ẹ̀ dé àwọn ẹsẹ̀ kòkó, bóyá àwọn ibi tí bàbá rẹ̀ ò lè dé, bóyá bóun ṣe ń bá bàbá rẹ̀ ṣe gbogbo ẹ̀ kí orúkọ yẹn kó má bàa bàjẹ́.
ṣe bẹ́ẹ̀, kó lè push dára.
Èmi ò rò pé nǹkan tí ó burúkú jù ni.
Kì í ṣe nǹkan tó burúkú jù, ṣùgbọ́n ẹ mọ̀ pé for presidency, àwọn èèyàn, we have different aims, we have different tó yẹ pé wọ́n tie mọ́ presidency for any assignment or any role to play. So the only thing tó yẹ kó máa ṣe ni pé àwọn tó bá ẹ̀dì àwọn, àmọ̀ pé lóòótọ́ náà Nàìjíríà ti di ó ti dá bó ṣe máa dà, àwọn tó bá ẹ̀dì àwọn ibi àwọn nǹkan tó ń fẹ́ ṣe, àwọn yẹn daddy, ẹ pè àwọn báyìí, ẹ bá wọn sọ̀rọ̀. Òun wá lè máa padà lọ ṣe monitoring o, láà máa jábọ̀ fún bàbá ẹ̀. Bàbá ẹ̀ làwa ni ókè, nǹkan báyìí tẹ́lẹ̀ fẹ́ ṣe tí mo fún yín l'approval, tí mo ti fún, tí mo ti empower yín láti ṣe, kí ló dé tẹ̀ ṣe? So bó ṣe yẹ kó rí nìyẹn.
Ó dáa, ẹ ṣeun gan ni, ọ̀gbẹ́ni Adéyẹmí Adémúyìwá, ẹ ṣeun gan ni. Mo tún fẹ́ kí a tún fetí kọ́ fọ́nrán kan. Tá a bá ti fetí kọ́ fọ́nrán yìí, ìrìn wàá ṣe ìyànnànà nípa fọ́nrán yìí, máa ṣe ìyànnànà nípa ẹ̀. Ẹni tí a máa gbóhùn rẹ̀, òun náà ni former NANS president. Ó fi àwọn ìta àbùkù kan, ó fi kan ẹni tó jẹ́ Ṣèyí Tinubu yìí, ìyẹn ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ já gbọ́n ná.
Lagos to meet with Seyi. I met with Seyi and the Minister for Youth. The Minister for Youth, when he saw me, he hugged me in Lagos. We talked, and I was to be offered 100 million naira. But the thing is, it's not all about money. There are things which I stand for. You cannot ask me to begin to promote a president who has not done something for me to say he has done it. If he does something good, I will promote him. We will support him as the president and commander-in-chief. But where he is, you cannot say I should keep quiet. I won't do that. That we couldn't settle. And they felt that I'm being stubborn not to accept money and to come to Lagos without accepting money and going back. So they planned my abduction, and on the 15th, I was abducted. Of April, I was abducted, stripped naked, beaten seriously in collaboration with the MD of NTA. The MD of NTA, I was packaged to NTA to make involuntary statement that I am no longer, that I have renounced my position as NANS president.
Tọ́ ẹ já ṣe báyìí, mo ti fọ́nrán yẹn, ẹni tó jẹ́ ọ̀gá àwọn NANS president yìí ní tẹ́lẹ̀ rí, òun ni ó sọ̀rọ̀ tó fi ẹ̀sùn yìí tó fi kan Ṣèyí Tinubu. Ẹ jẹ́ kí n dánu dúró díẹ̀ ná. Nígbà tí n bá padà wọlé, á tẹ̀síwájú lórí ètò òṣèlú àwarawa fún tọjọ́ ti tèní. Ẹ̀yin aráalé náà, ẹ láǹfààní láti pè wọlé láti sọ kí ni ẹni tí ẹ rò nípa eléyìí. Ẹ kú kalẹ̀.
Nàìjíríà ìlú olókìkí. Nàìjíríà ìlú olókìkí, ìlú aláfẹ́, ìlú ọlọ́lá. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ kólúwa má yà wá. Ìlú aláfẹ́, Ọlọ́lá, ẹ jẹ́ ká sowọ́pọ̀ k'Olúwa má yà wá. Ọ̀nà 12 la pínra wa sí, ẹ̀mí ìṣọ̀kan òun la bá dúró. Nàìjíríà dẹ̀rọ̀ k'Olúwa má yà wá. Á dára, á yẹ wá o, ẹ jẹ́ ká sowọ́pọ̀ k'Olúwa má yà wá. Á dára, á yẹ wá o, Nàìjíríà dẹ̀rọ̀ k'Olúwa má yà wá. Á dára, á yẹ wá o, Nàìjíríà dẹ̀rọ̀ k'Olúwa má yà wá. Á dára, á yẹ wá o, Nàìjíríà dẹ̀rọ̀ k'Olúwa má yà wá. Á dára, á yẹ wá o, Nàìjíríà dẹ̀rọ̀ k'Olúwa má yà wá. Nàìjíríà ìlú olókìkí, ìlú aláfẹ́, ìlú ọlọ́lá, ẹ jẹ́ ká sowọ́pọ̀ k'Olúwa má yà wá. Ìlú ọlọ́lá, ìlú aláfẹ́, ẹ jẹ́ ká sowọ́pọ̀ k'Olúwa má yà wá. Ẹ̀yà 12 la pínra wa sí, ẹ̀mí ìṣọ̀kan òun la bá dúró. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ k'Olúwa má yà wá. Á dára, á yẹ wá o, Nàìjíríà á dẹ̀rọ̀ k'Olúwa má yà wá. Á dára, á yẹ wá o, Nàìjíríà á dẹ̀rọ̀ k'Olúwa má yà wá. Olúwa Ọlọ́run Olódùmarè, bàbá wa nípasẹ̀ Jésù Kristi, ọ̀rọ̀ lẹ́wà Nàìjíríà yìí máa dọ́wọ́ rẹ Olúwa. Jẹ́ ogun yìí tó báyìí Olúwa, má ṣàìwá fún wa lálàáfíà lórílẹ̀‐èdè wa. Òtítọ́ ni nínú òfin rẹ pé a ó bẹ ṣe bàbá wò lára ọmọ láti ìran kẹta títí dé kẹrin, ṣùgbọ́n ìwọ Olúwa ń fi àánú hàn fún ẹgbẹgbẹ̀rún àwọn tó fẹ́ tó sì pọ̀ tó rẹ mọ́. Má ṣàìwá dáríjì wa Olúwa. Nàìjíríà dẹ̀rọ̀ Olúwa má yà wá. Láyé mi kí n máa mọ̀ṣì bàbá, láyé mi kémi máa mọ̀ṣì bàbá.
Bẹ́ẹ̀ ni àdúrà tá à ń gbà fúnra wa, tá a tún ń gbà fún orílẹ̀-èdè Nàìjíríà náà nìyẹn, káwa má mòṣì. Gbogbo ìṣẹ́ àtòṣì tó bá wà nílẹ̀, kọ́lọ́run bá wa kó gbogbo ẹ̀ kúrò. Àwọn ò fẹ́ mòṣì láṣẹ Elédùmarè, a sì ní mòṣì lágbára Ọlọ́run. Ẹ jẹ́ kí n máa kí wa káàbọ̀ padà sórí ètò òṣèlú àwa ara wa, orí ìkànnì Melody 100.7 FM tá a kalẹ̀ sí Mápàdérun Street ní Bòdè Wá Sinmi, Oríta Bàṣọ̀run, ìlú Ìbàdàn. Ojú òpó yìí, Adénìkẹ́ ẹgbẹ́ rẹ ló wà, ṣé kò tí ì mọ́ gbóná báyìí? Bẹ́ẹ̀ ni n tí à ń pẹ̀kẹ́lù òun náà ni àwọn ọ̀rọ̀ tó jáde tí àwọn èèyàn sì sọ nípa ẹni tó jẹ́ ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí ó ń nípa títí ẹ̀ tí ń ṣe takuntakun láti rí wípé òun kó àwọn ọ̀dọ́ súnmọ́ development. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní wo ọ̀nà tóun fi ń ṣe gẹ́gẹ́ bí ọ̀nà tí ò tọ́. Bẹ́ẹ̀ náà ni mo sì ní àlejò mi nílé agbára ń bì yìí. Àwọn náà ni Mr. Adéyẹmí Adémúyìwá, tí wọ́n jẹ́ regional coordinator fún BudgIT ní South West, tí wọ́n sì jẹ́ olùyànnànà Tó gbáàsì ẹnu Átíkù àwọn náà ni a ti gbọ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ìyẹn tó jẹ́ NANS president, former NANS president. Bẹ́ẹ̀ ni, torí gẹ́gẹ́ bí allegation titi ẹ̀, ó ní pé wọ́n under duress ló ń fi renounce ipò yẹn, tí ó sì fi tó sì tọ́ka sí agbègbè ibi tí Ṣèyí Tinubu tó wà. Kété tí ẹni yìí tí ó ti sọ títí ẹ̀, òun náà ni Ṣèyí Tinubu náà ni wọ́n ti ṣe kí ni làwọn náà ti fi ọ̀rọ̀ léde, tí wọ́n ti sọ pé à n tí àwọn sọ yìí dó, àwọn ò ṣe fọ́nrán tiwọn, ṣùgbọ́n wọ́n gbé press release jáde tó sì jẹ́ pé ó circulate kiri, tó circulate kiri, tó wà lórí gbogbo àwọn social media, kódà ó wà lórí page tiwọn gangan fúnra wọn. Ìyẹn Ṣèyí Tinubu yìí, ó press release yẹn wà lórí orí page tiwọn tí wọ́n ti fi debunk, tí wọ́n fi sọ wípé rárá o, ihun tí ẹni yìí sọ, àhesọ ọ̀rọ̀ ni o. Wọ́n sì ń ran ara wọn lọ́wọ́, ìyẹn àwọn ọ̀tá ìdàgbàsókè ni wọ́n ń ran ara wọn lọ́wọ́ láti rí wípé ètò ìjọba bàbá òun kó lè mẹ́hẹ̀, kí wọ́n lè máa rí wípé ọ́fíìsì apá kan ju apá kan lọ. Ẹ mọ̀ dá wọn lóhùn o, kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin tí ẹ bá fẹ́ wo press release yìí, ó wà lórí péèjì Ṣèyí Tinubu gangan, ó wà ńbẹ̀ ní Twitter, ó wà ńbẹ̀ lórí IG, bẹ́ẹ̀ ni kódà ó wà ńbẹ̀ lórí Facebook, ó wà ńbẹ̀. Àwa náà àdè máa fi sí orí kíni wa kẹ́ ẹ lè rí pé orí ẹ̀rọ ayélujára, kẹ́ ẹ lè rí pé lóòótọ́ Ṣèyí Tinubu ó debunk ọ̀rọ̀ yìí. Ó ní tẹ́nì yìí sọ, ó ní wọ́n ń lò ó ní tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀, òun ò bá wọn lọ́wọ́ sí gbogbo tí wọ́n sọ yẹn. Ó sì ní ihun tí òun pín, òun kàn fi ń jẹ́ kí ìṣẹ́ àti ìjìyà tó wà níbẹ̀ yẹn, àti wípé àsìkò Ramadan ni àsìkò táwọn lè fún àwọn èèyàn ní oúnjẹ fún iftar òun ni. So iṣẹ́ ládá nìkan tí òun fúnra ara tiẹ̀ tóun náà tóun ṣe. Èmi ò dẹ̀ rò pé àbí Mr. Adéyẹmí, mi rò pé nǹkan ẹ mọ̀ pé mo sọ níbẹ̀rẹ̀ tó pé mi rò bó wrong, torí pé intention tíyàn bá fi ṣe nǹkan gbà míì, òun ló máa ń matter. Ọ̀dà àwọn èèyàn tí ń pè mí ojú òpó yẹn, Adénìkẹ́ gan ní atẹ́gùn ojú òpó yẹn ó ti ń fẹ́ sóhun. Ọ̀dà ẹja ṣe báyìí, ẹ jẹ́ kí n gbé ìpè kan sí méjì fún eléyìí tá à ń sọ ìka tó ré sí àkòrí kejì tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Hello somebody.
Ẹ mà kó tẹ mà kú sẹ.
Àáfàá, ṣé dáadáa ní sà? Á kú weekend.
Alhamdulilayi rabbil alamin, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tọ ẹ bá wa dárúkọ yìí, mi mo ti mọ̀ pé yìí lè ń sọ̀rọ̀, àwọn aráalé ò ti mọ̀ pé yìí lè ń sọ̀rọ̀ o.
Sẹ́rí ẹja sùn tọrọ fún.
Ẹ bá wa dárúkọ yín, àáfàá, àti pété tí ń pè wá.
Àáfàá Sákìrìlá láti Amúlòkó.
Ẹ ṣeun bá mi.
Ọlọ́run bá yóò bá dó tì í.
Àmín.
Wọ́n há kí wọ́n há jẹ nípa yóò wọ́n kàn náà nù. Ẹja sọ̀rọ̀.
Irọ́, ẹ mọ̀ sọ pé táyé wọn kàn náà nù, àáfàá, ẹja gbogbo tá a bá máa sọ lórí afẹ́fẹ́, ẹ ṣe bọ̀ afẹ́fẹ́ la wà.
Ẹ á gbọ́dọ̀ dọ́gbọ́rọ́ ni.
Ẹ tábà tẹ̀ wá ní dọ́bọ̀rọ̀ ní bá a ṣe sọ ẹ, torí Ọlọ́run, ẹ torí Ọlọ́run.
Bá bàbá wọn sọ̀rọ̀ kí wọ́n bá wa dé gbogbo nǹkan tí wọ́n jù.
Ẹ àkúkú dé Aso Rock, ó ṣeé ṣe kán máa bá bàbá náà sọ̀rọ̀. Ṣe mọ̀ pé nígbà tí bàbá máa, ẹ máa gbọ́ àfa, ṣe mọ̀ pé nígbà tí bàbá máa sọ̀rọ̀ ní May Day, lọ́jọ́ àyájọ́ àwọn òṣìṣẹ́, bàbá sọ pé lóòótọ́ òun mọ̀ pé ebi ń bẹ ńlẹ̀, òun sì mọ̀ pé àwọn èèyàn ń jìyà, ṣùgbọ́n ká ní sùúrù, torí pé ihun tí ìjọba àwọn ń ṣe ni pé káwọn rí i pé gbogbo ohun tó yẹ kán ti gbé sí orí tábìlì, tó yẹ kán ti kan tábìlì kí ẹsẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin ti dúró, tó wá jẹ́ pé ẹsẹ̀ méjì àtàbọ̀ ló dúró, iṣẹ́ táwọn ń ṣe nù.
Ẹ gbọ́, ẹ gbọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ń ṣàwàdà ni, wọ́n mọ tọ́kàn. Wọ́n mọ tọ́kàn. Wọ́n mọ tára lùfẹ́.
Ọ̀dà, ẹ ṣeun.
Ẹ méjì apẹ̀rẹ̀ wa méjì àwọn tíátà làwọn tó ń darí wa. Wọ́n mọ̀ mọ́ tí wọ́n bá sọ ìlú dẹ̀rọ̀, wọ́n ti mọ̀ pàrọ̀ tù gbogbo àwọn èèyàn. Wọ́n fẹ́ kárò tó ẹnìkankan. Èmi ò àdìmọ̀ ọmọ dá bọ̀rọ̀ mi. Gbogbo èèyàn ló ń tọrọ owó kí níbi ẹ bá lù yọ létí wọn á ṣèjọba. Àti ayé bàtàkà gbogbo nǹkan ti bàbá náà tó wá gbà APC ẹkúṣẹ́ ẹ ní ẹ tó lè bá yín gbàmọ̀ràn ni, tó lè fún yín mọ̀ràn tó dáa ni pé kẹ́ ẹ sẹ́nu lóró dálẹ̀, pé kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn jẹ́ rọrùn ẹni nígbà báyà lẹ́mọ̀ pé ẹ fẹ́ gbé bọ̀ fáwọn èèyàn káwọn èèyàn mọ̀ lù mọ́. Ẹ ṣe báyé wà lẹ́wọ̀ àwọn.
Ẹ tí allege àwọn political party yẹn ni.
Ẹni wọ́n Kí wọ́n sí ìlú lẹ̀.
Ẹ mọ̀ jẹ́ ká allege wọn. Ẹ torí àní fact ọ̀rọ̀ tẹ́ sọ yẹn tó ẹ jọ.
Kí wọ́n tẹ epo, tán bá tẹ epo wàhálà ìwọ̀n ò lè gbóúnjẹ níwájú mi.
Tó.
Mo lè dàlú wọn torí pé bí wọ́n ti bà nǹkan jẹ́ mọ́ àwọn èèyàn lá, àwọn èèyàn ò jẹun tó wù wọ́n, ẹlòmíì rù bí ilẹ̀ àtúnṣe ló ṣe rù.
Tọ́, Ọlọ́run á pẹ̀tù sí.
Níbo aládé tẹ wá ẹ wò oúnjẹ tó rà kì wọ́n yẹ wọ́n fáìní wọn, kí wọ́n fáìní olówó gidi, kí wọ́n sì ti lè fẹ́ wọn pa. Kì í ṣe tàwàdà, kì í ṣe rọ̀, aráàlú gan ló lè ṣe. Táwọn ọmọ wa bẹ tí wọn ìjẹ tó wọ̀n, àwọn bàbá wa bẹ sẹ́kùn wọn ò rówó gan sílẹ̀ fẹ́ lòmíì inú ilé tẹ́lẹ̀ á ń jẹ́ kí oúnjẹ wo lẹ̀ á kì. Táwọn yín sẹ́ bẹ́ẹ̀ sì kóńgò kóńgò tẹ̀ ń pé gan kì í sọ̀rọ̀ ayé ni.
Tọ́, ẹ ṣeun àfà.
Ọlọ́run tó ṣe o.
Àmín, àmín. Ẹja fẹ́ lómi láàyè torí àsìkò wa.
Ọlọ́run gbà wá.
Ẹ ṣeun, ẹ ṣeun. 07025201007. Hello, ma.
Ẹ̀mọ̀ káàárọ̀, ọkùnrin ló sọ̀rọ̀.
Ah, hello, sir.
Takuntakun. Àbú.
Ẹ ṣeun.
Amir.
Ẹ ṣeun, bàbá Àbú. Ẹ ṣeun, bàbá Àbú látẹlẹbú.
Ntí alákùnjẹ tí ò mẹ̀tọ́ tí wọ́n ṣe fún tójú rẹ̀ rí, ntí ẹ kójú wọn lórí o. Ntálákùnjẹ tí ò bá ti mẹ̀tọ́ tí ò mọ̀kọ̀, ntí ẹ kó ṣe fún tí ò sì lè bọ̀ tó ẹ kó rí ntí ojú rẹ̀ rí yẹn nípa ti ọmọ rẹ̀. So ṣé bàbá rẹ̀ ní pẹ́sidẹ́ntì tí ó bẹ̀rẹ̀ náà bàbá rẹ̀ ìyẹn lọ bẹ́ẹ̀. So ìyẹn lè lẹ́rí ìmí tún bọ̀, àwọn kan wà tó sanwó examination àwọn ọmọ wọn, ẹ̀ tún gbọ́ rìnrìn rẹ̀. Ẹni tí ò bá ti mẹ̀sọ́ tẹ́lẹ̀ ní tí ò mọ̀ rí lórí o gbé tó bọ̀.
Tọ́, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ah, hello, somebody.
Ẹ náà ti tún pé ẹ káàárọ̀ wọn.
Àǹtí Bọ́sẹ̀, ẹ káàárọ̀ ma.
Yes, ma, ẹ kú ètò ma.
Yes, ma.
Kí ọkú mi nínú studio náà, ọpọlọ wọn ò ní jọba lágbára Ọlọ́run.
Àmín. Ẹ bá mi dárúkọ yìí o, ṣe mọ̀ pé torí pé
Láti Ìbàdàn.
mo ti mọ ohun gbogbo ilé yẹ kí n máa dárúkọ.
Ẹ ṣé ma.
Yes, ma.
Congratulations to you, ma, and anointing.
Ẹ ṣé ma.
Terry, first and foremost, to start with, it's a kind of funny thing the first son ṣe, because just like your analyst mentioned pé ọ̀rọ̀ education wà ń bẹ̀, tó bá make impact yẹn, ó sì máa dìtàn tó jẹ́ pé a máa máa commend ẹ̀ fún dọ́là, kò rí sí yẹn. Àwọn ọ̀rọ̀ insecurity wà ń bẹ̀ tó jẹ́ pé tóun náà bá dá sí, àwọn máa commend ẹ̀ fún dọ́là. Agriculture wà ń bẹ̀, kò dá sí. Ó ṣe wá jẹ́ pé oúnjẹ ó sọ àwọn ọmọ Nàìjíríà di foodie eh? So though as it's obvious pé gbà tí bàbá campaign náà, bàbá náà, he did the same thing, but the son would have made a difference because he's the son of our generation with a difference, because this our generation are working towards difference with technology and the like. So why is he not thinking in a different way? Because our youth ló yẹ ká take over Nigeria and the world as it is going now, just like other countries are doing. So èmi ò rí point nínú nǹkan tó ṣe yẹn. That's one. And two, on his own part, kó báwo ni wọ́n máa ń gbé ìdẹ́ẹ̀dẹ́ mìíràn wọ̀, kò ń ṣe, he is not the first son ní Nàìjíríà. Wọn ò dé, wọn ò máa ṣe àwọn tó ṣe tẹ́lẹ̀, wọn ò ṣe làwòlàwò débi wípé kí àwọn adarí kọ́ má rí imú mi ibi tó ń bọ̀rọ̀ tiẹ̀ dé yìí, Ọlọ́run nìkan ló mọ̀.
Kò ṣe la kò ṣe làólàó. Òun wò pé for me, èmi rò pé òun kàn òun try àti add the positive kinní sí.
Nínú news tèmi gbọ́ láàárọ̀ yìí, mo gbọ́ pé wọ́n lọ na èèyàn kan, wọ́n nà débi pójú ẹ̀ fọ́. It's not meant to be o. Gbogbo àjọjọ́
Ah, níbo la ti gbọ́rọ̀ news báyìí?
Nínú news mo ti gbọ́ láàárọ̀ yìí mà.
Ṣó wá ṣeé ṣe kí odidi ọmọ president wá ọ̀dà kan lọ máa nà yàn?
Ẹ ó lè ṣe pé allegation ni, because wọ́n láyé Àtìkù ló wà lẹ́jẹ̀, so I don't know how true, but at least
Former NANS president ni.
Be it that it is or not, kò yẹ kó rí bẹ́ẹ̀. So akànrọ àwọn èèyàn wa ni, let's do things wisely.
Tọ́, ẹ ṣeun.
The first son is privileged to be where he is today. He should do it well and not the other way round.
Tọ́.
Ẹ ṣe pé.
Ẹ ṣeun gan ni, àǹtí Bọ́sẹ̀, ẹ ṣeun ni. Lórí Facebook o, àwọn èèyàn ń bẹ ń bẹ, àwọn èèyàn ń bẹ lórí Facebook o. Mo rí Adéyẹ Fọláṣadé Lizzy, màmá mi, ìyá Fọláṣadé nìyẹn. Wọ́n kí wa láti Yemẹtu. Victor Tèmítọ́pẹ́, àwọn náà ń bẹ ń bẹ. Ọ̀dà ẹ láǹfààní láti drop comment tìyín náà. Hello, somebody.
Ẹ káàárọ̀, olórí.
Yes sir, ẹ káàárọ̀ sir.
Ẹ kò ṣe Abíọ́dún Fẹ́túgà ló ń fi dáta gbowó.
Ẹ káàbọ̀ sórí ètò, sir.
Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láti bí àkọ́ ṣe analysis kan.
Yes sir.
Tí bí bàbá kan bá wà Tó ń fi bí pa ọmọ ẹ̀ fún bí ọjọ́ 5, ọjọ́ 6. Ẹnìkan wá wá láti ta, wá máa gbé rice wá nù nylon, ọmọ wa gbà á. Ìta ní ká blame?
Ẹ̀yin náà lẹ dáhùn yẹn sà.
Bàbá tó fi bí pọ̀ ọmọ ló yẹ ká kọ́kọ́ bá sọ̀rọ̀. Wọ́n ló yẹ ká kọ́kọ́ bá sọ̀rọ̀. Torí bí ògiri ò bá lanu, ṣáláǹgbá lè wọ bẹ̀, àǹtí mi.
Rárá.
Bọ́n ṣe ń ṣera wọn ní North, torí mo ti lọ bẹ̀ dáadáa, òun ló fà á tẹ́nìkan máa fi wá lálọ́ ń gbé rice jákujàku kan wá wá káwọn èèyàn máa jẹ. So bọ́n ṣe ń ṣera wọn lọ́hùn ni kí wọ́n kọ́ tọ́jú ara wọn kàtó ẹ̀ṣọ́ blame ṣe ọ̀gá Ṣèyí Tinubu. Ẹ dẹ̀ sọ lẹ́ẹ̀kan, ẹ ní fọ́sàn àbí kí náà tó sọ pé wọ́n ń pera wọn, ibo ló wà ní òfin?
Òun náà la sọ pé kò sí nínú òfin bọ̀, bóyá bíi pé kọ́ńkàn máa fi pọ́nyàn lé.
Kí ló jẹ́ bẹ́ẹ̀? Àwọn tó ṣòfin ló yẹ kó summon ẹ̀ pé, "Who are you?" Number one, that should be the question: who are you to be doing this? So you are already playing in the political gallery, even beyond Lagos State. Tó bá fẹ́ campaign fún governorship, àgbọ̀ yẹn, ìyẹn ọ̀kan wa. Lagos State ló yẹ kó ti máa ṣe ogbó yẹn. Because abábẹ́rú wí kábẹ́rú wí, báwọn náà ti ṣe ń ṣera wọn lọ́hùn, òun ló fa gbogbo eléyìí. Òun ló fà á ìyàtọ̀ fi ń jẹra wọn kò ń ṣe kékeré. Tí mo bá lọ síbẹ̀ ńgbà míì, olùdí mo bá ń jẹun ní cafeteria lọ́wọ́ báyìí, àwọn amájìrì wọ́n ti dúró síta, wọ́n dúró dè yín pé kẹ̀kàn jẹun tọ́kọ́ gbé plate yín kọ́ máa pọn lá gbé tán fìyà jẹra wọn dé. Ṣé àwa ní kò sówó náà tì ní.
Mr. Fetuga, ẹ jọ̀ọ́, ẹ pè wá padà torí pé a fẹ́ dánu dúró díẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ má bínú, a fẹ́ dánu dúró díẹ̀. Ọ̀dà ẹ̀yin aráalé, gbogbo ẹ̀yin tẹ̀ ń pè mí, ẹ ṣeun gan ni mo rọ́wọ́ yín. Ẹ̀yin tẹ̀ wà lórí Facebook náà, mo rí yín. Ẹ̀yin tẹ̀ ti darapọ̀, ẹ lọ darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ kí n dánu dúró díẹ̀. Nígbà tí n bá padà dé, á tẹ̀síwájú lórí ètò, ṣùgbọ́n pẹ̀lú ọ̀rọ̀ míì eléyìí tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, èyí tá a tún fẹ́ mẹ́nu bà yìí àtọ̀ ọ̀dà Ọlọ́run ṣàánú wa. Ẹ jẹ́ kí n lọ dánu dúró díẹ̀, mú padà bọ̀.
Melody FM Báṣọ̀run nìbàdàn, ó kọjá bẹ́ẹ̀.
Láti ìkànnì Melody 100.7 FM nílùú Ìbàdàn, aago 11 òwúrọ̀ ti lù.
Ìkànnì tó kọjá rẹ́kẹrẹ́kẹ́, Melody FM Ìbàdàn.
Yorùbá Yorùbá, ilé ayé yìí dùn Yorùbá.
Èhèhè, ó balẹ̀ bàgẹ́ bẹ́ẹ̀ bá wọn gbótigbóti jù àmì tìtì àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Ètò kan ètò kan náà ló tún gorí àgbàgbé. Bó ṣe ń lọ náà lètò náà látẹnu ọmọ yín olólùfẹ́ yín Tìmílẹ́yìn Ọmọṣíjú Àdé, níbi tí ó ti máa já yín ti bẹ́tà bó ṣe ń lọ yẹn lágbo ìròyìn amúlùdùn ní ìkànnì Melody 100.7 FM, dédé aago 12 ọ̀sán di aago 1 ọ̀sán gbẹ̀rẹ̀ ní gbogbo ọjọ́ Àbámẹ́ta Sátidé. Abala kìíní ni ó ti máa já yín sí bó ṣe ń lọ yẹn ní agbo amúlùdùn. Abala kejì ni ó ti máa fọ̀rọ̀ jómi tó rọrọ̀ pẹ̀lú àwọn amúlùdùn tó bá bí wá sórí ètò bó ṣe ń lọ. Pété ń lọ lètò náà níkànnì Melody 100.7 FM, dédé aago 12 ọ̀sán di aago 1 ọ̀sán gbẹ̀rẹ̀ ní gbogbo ọjọ́ Sátidé. Fún ìpolówó ọjà, ẹ pè atọ́kùn ètò Tìmílẹ́yìn Ọmọṣíjú Adé sórí 09076003293 tàbí kẹ́ ẹ tàjẹ́ iṣẹ́ sórí WhatsApp pẹ̀lú 09071601755. Bó ṣe ń lọ lètò náà, gbọ́ kó pàrònú rẹ́.
Eré wọlé dé, gbogbo ẹ̀yin olólùfẹ́ eré ìdárayá, ẹ wá kájọ tọwọ́ ọ̀fà bẹnu. Ìkànnì Melody 100.7 FM ló kóre dé o. Ganu sí i, Ganu sí ilé tó tá mọ̀ nínú eré ìdárayá tí yóò máa wáyé lórí ìkànnì tí a wà yìí ní gbogbo ọjọ́ Àìkú Sunday láàrin aago 9:30 sí aago 11 alẹ́, 9:30 to 11 p.m., níbi tí ẹ ti máa dáhùn ìbéèrè tẹ́sì máa jẹ ẹ̀bùn fún odidi wákàtí kan àbọ̀ gbáko. Kò tán síbẹ̀ o, ẹ̀bùn owó tún wà ńlẹ̀ fún gbogbo ẹni tó bá lórí ọ̀fẹ́ láti gba àwọn ìbéèrè eléyìí tí wọ́n bá béèrè lọ́wọ́ rẹ̀. Ìṣẹ́jú kan ni akópa kọ̀ọ̀kan ó ní láti fi lè máa dáhùn ìbéèrè. Kọ́lá Ọmọ́tọ̀ṣọ́, KOB, the King of Boys, àtòun àtàwọn ikọ̀ rẹ̀ ni yóò máa tukọ̀ ètò ọ̀hún. Ó máa wà entertaining, educative and informative. Ó yá, aṣọ olè ganu sí i, wá gbégẹ̀ sí i, ganu sí i, ìbéèrè táńsó, ẹ̀bùn tabua.
Ó Tún ti dé, ó tún ti zẹ̀, ó balẹ̀ bàgẹ́. Show Flow on radio.
We are now entering
Show Flow pẹ̀lú Tolú Fagbore, níbi tí a ti ń ṣe àgbéyẹ̀wò, àtúnyẹ̀wò àti ìjíròrò àwọn iṣẹ́ sinimá wa bí wọ́n ti ń jáde nílẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ àwọn tí a ṣe lédè Yorùbá. Show Flow on radio.
Now check this out.
Show Flow on radio. Lórí ìkànnì yìí, Melody 100.7 FM, ní gbogbo ọjọ́ àìkú Sunday láti aago 7 sí aago 8 alẹ́. Show Flow pẹ̀lú Tolú Fagbore. Ẹ sì ti mọ̀ wípé bí tó bá ṣe ń lọ nínú stúdíò náà lẹ́ẹ̀ máa rí wa wò kitikiti lórí Facebook pẹ̀lú àwòrán tí ò wò báibái. Show Flow pẹ̀lú Tolú Fagbore, àfin tí ò nílò àpèjúwe láwùjọ ètò orí rédíò, kànáńjọ́gbọ́n ètò tí dá jìnnìjìnnì sáyà àwọn àmúlùmálà sinimá. Show Flow on radio ní gbogbo ọjọ́ àìkú Sunday lórí Melody 100.7 FM Ìbàdàn. Pẹ̀tẹ́pẹ̀tẹ́ ni ẹni bá tàbà kọ́mọ̀bínú o, kó bá wa túbẹ̀ ṣe ni kò jù bẹ́ẹ̀ lọ.
Rédíò yìí kọjá bẹ́ẹ̀. Melody FM, Báṣọ̀run nìbàdàn.
Better dey come oh, better dey come. Better dey come oh, better dey come. Ó ń bọ̀ wá dára o, ká má sọ̀rọ̀ etí nù. Better dey come oh, better dey come. Better dey come oh, better dey come. Ó ń bọ̀ wá dára o, gbogbo ọmọ Nàìjíríà. Better dey come oh, better dey come. Better dey come oh, better dey come. Ó ń bọ̀ wá dára o, ká má sọ̀rọ̀ etí nù. Better dey come oh, better dey come. Better dey come oh, better dey come. Ó ń bọ̀ wá dára o, gbogbo ọmọ Nàìjíríà. Kò síbi tá ò kẹ́dí alẹ́, better dey come.
Bẹ́ẹ̀ ni, better dey come, e dey come, e dey come lórílẹ̀‐èdè Nàìjíríà. Àdúrà mi rèé pé ńgbà tí better bá máa dé láṣẹ Elédùmarè, àwọn onífèmí àti ń ṣàwátì. Ẹ káàbọ̀ padà orí ètò òṣèlú àwarawa náà la ṣì wà lórí ìkànnì Melody 100.7 FM tá a kalẹ̀ sí Melody House, Mápàdérun Street, Bóde wá sinmi, oríta Baṣọ̀run nílùú Ìbàdàn. Ẹ ṣeun tẹ́ wà pẹ̀lú wa, gbogbo ẹ̀yin tẹ́ ti pè wá, àdúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook wa tẹ́ ń drop comment yín, gbogbo yín la rí, ẹ ṣeun. Ẹ̀yin ò tí ì lọ sórí Facebook, ẹ lọ drop comment, ẹ lọ síbẹ̀, ẹ lọ like program yín, ẹ share rẹ̀, jẹ́ kó máa lọ viral. Bẹ́ẹ̀ ni ẹ máa drop comment yín. N tí a sọ̀rọ̀ lé lórí òun náà ni àwọn ọ̀rọ̀ kan tí ń lọ tó jẹyọ, eléyìí tí ó kan ẹni tó jẹ́ ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ìyẹn Ṣèyí Tinubu, àwọn ìgbésẹ̀ kan tó gbé tí ò dùn mọ́ àwọn ọmọ Nàìjíríà nú, àti àwọn ẹ̀sùn kan àti àwọn ẹ̀sùn kan. Bẹ́ẹ̀ náà ni Ṣèyí Tinubu náà ti jáde. Ọlọ́run ṣàánú mi. Ṣèyí Tinubu náà ti jáde, ó ní gbogbo ẹ̀sùn tán fi ń kàn mí yìí, ẹ wò ó, irọ́ bánzá ni, fùtù fẹ̀tẹ̀, ọ̀rọ̀ tí ò sí nǹkan kan ń bẹ̀. Wọ́n kàn rí pé gbogbo nǹkan dáadáa tí mò ń ṣe kò tẹ́ wọn lọ́rùn ni. Àwọn igi wọ́rọ́ kan nínú òṣèlú, àwọn ni wọ́n ń ṣe kí ni wọ́n fẹ́ da gbogbo ẹ̀rú, ṣùgbọ́n Ọlọ́run wa kò ní gbà fún wọn. Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan kí n tó lọ dánu dúró pé a tún fẹ́ pẹ̀kẹ́ lu àwọn nǹkan kan àti nǹkan kan. Ọ̀rọ̀ míì tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lọ́jọ́ ti tèní, òun náà ni àwọn gbèsè tó ti wà ńlẹ̀ eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà ti jẹ àti àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀.
Bẹ́ẹ̀ náà ni kí ni effect ká tún máa yáwó lé gbogbo gbèsè tí ń bẹ ńlẹ̀. Àjọ BudgIT tí wọ́n máa ń sábà ṣe náà nù, àbí, Mr. Adéyẹmí?
Yes.
Ntí ẹ máa ń sábà ṣe náà ni pé kẹ́ ẹ tọpinpin kí ni bá a ṣe ná,
bí owó tá a yá bá ṣe ná, ṣé nǹkan tí a fẹ́ ní kán ṣe fún ṣóun náà ṣe fún nǹkan tí à ń ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ ni, àtòrí náà lè ní ọ̀rọ̀ díẹ̀díẹ̀ lẹ́mọ̀ gbọ́ lẹ́nu tèmi. Mo fẹ́ lè pè ní Dr. Adéyẹmí, bóyá Doctor in view ni Mr. Adéyẹmí Adéwìwá. Àwọn náà ni regional coordinator fún BudgIT ní South West. Wọ́n sì jẹ́ olùyànnàná ètò àbí ọ̀rọ̀ tó bá ti jọ mọ́ ọ̀rọ̀ ìṣèjọba. Ọ̀dà ẹja gbọ́ fọ́nrán yìí. Ẹ mọ̀ pé èmi yìí rìn kémi mọ̀ mú fact and figures kí n má mú dání. Ó ní fọ́nrán kan tí ó jáde níbi tí ìkànnà àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí ó sì wà ní House of Representatives, bẹ́ẹ̀ ni, lókè lọ́hùn-ún, tí ó sọ̀rọ̀ ní ìjókòó lé ní kò pẹ́ kò pẹ́ nípa bá a ṣe ń náwó, àwọn owó tá à ń pa, bá a ti ń ná, èyí tí àwọn tí ó jẹ́ political appointees tí wọ́n jẹ́ olóṣèlú tó yẹ pé wọ́n nípò àbí àwọn lájọ̀lájọ̀, owó tí wọ́n allocate fún wọn fún àwọn kan tí ò tiẹ̀ tí kò yẹ, tàbí tó jẹ́ wípé nígbà tán bá ti allocate owó kan ní ọdún tó kọjá nínú bọ́jẹ̀tì ọdún tó kọjá pé ó dáa, ẹ fi eléyìí o, ẹ fi ra àga sínú àwọn ọ́fíìsì tàbí ilé ìgbé ẹni tó jẹ́ olóṣèlú tí wọ́n yàn sípò yìí. Nígbà tó bá tún ti di ọdún tó tún tẹ̀lé, wọ́n ó tún láwọn tún allocate owó náà fún irú nǹkan báyẹn, pé èé ṣe tó yẹ pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà wọn ò lè gbé ẹsẹ̀ lérú nǹkan báyẹn, tó jẹ́ pé tán bá ti gbé bọ́jẹ̀tì wá, tán bá ti ní ó dáa o, ara àga ní ọdún tó kọjá o, ọ̀dà ọdún tó tún bọ̀ yìí, ẹ jẹ́ ká tún ra nǹkan tó máa jẹ́ developmental stuff sí ọ́fíìsì tàbí lájọ̀lájọ̀, tàbí owó yìí ká máa kó jọ ká máa fi ṣe nǹkan tó jẹ́ pé yóò wà developmental fún àwọn tí ó mọ̀ mú ìdàgbàsókè bọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà fún ìgbáyégbádùn àwọn ọmọ Nàìjíríà. Ọ̀dà náà, ọ̀rọ̀ yìí ò dùn lẹ́nu mi tó, ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ ká gbọ́ láti ẹnu honourable member tó sọ̀rọ̀ yìí. Ẹ̀yin mọ̀ yìí sókè làlà láǹsì tẹ́ mọ̀ gbọ́.
Now. Vehicles do not expire. Since I was a boy, budgets every year come with new computers, new furniture. These things don't expire, sir. We should cut them out totally. We can't be asking Nigerians. We can't have a tax reform bill that could shape the fiscal shape of this country while as leaders we are not cutting anything. We budget for vehicles every year. We budget for utensils every year. So what I would like us to do, sir, to open more revenues or block loopholes, is to look at all these ministries that are bringing their budgets. If they bought vehicles last year, please, they should just relax now. Vehicles do not expire. These are the little things, Mr. Speaker, that if unless we start looking at them, the loopholes we talk about will not come out. The committee chairman that are more experienced than myself should look into this. Nigerians are tired of every agency buying fork and knife every year. We should show them we are serious and do these drastic cuts. Please, they should just relax now. Vehicles do not expire. Since I was a boy, budgets every year come with new computers, new furniture. These things don't expire, sir. We should cut them out totally. We can't be asking Nigerians. We can't have a tax reform bill that could shape the fiscal shape of this country while as leaders we are not cutting anything. We budget for vehicles every year. We budget for utensils every year. So what I would like us to do, sir, to open more revenues or block loopholes, is to look at all these ministries that are bringing their budgets. If they bought vehicles last year, please, they should just relax now. Vehicles do not expire. These are the little things, Mr. Speaker, that if unless we start looking at them, The loopholes we talk about will not come out. The committee chairman that are more experienced than myself should look into this. Nigerians are tired of every agency buying fork and knife every year. We should show them we are serious and do these drastic cuts.
Tọ́ ẹ ó ní ẹ ti gbọ́ láti honourable ẹnu honourable member tí wọ́n sọ̀rọ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà. Wọ́n ní pé tá a bá ní ká wò ó, a rí wípé àwọn mọ́tò tá à ń rà kì í ṣe ọdọọdún, kì í ṣe tèmi ń rà o, eléyìí tí àwọn lájọlájọ àti àwọn olóṣèlú tí wọ́n yàn sí ipò òṣèlú tí wọ́n máa ń rà. Wọ́n ní a rí wípé àwọn mọ́tò yìí kò kí ń sí pé ọjọ́ báyìí là ní rí lò mọ́, ìyẹn expiring date. Bẹ́ẹ̀ sì ni kì í ṣọdọọdún ló yẹ ká máa ní bọ́jẹ̀tì fún fork and knife. Ó túmọ̀ sí wípé àwọn ohun tá a fi ń jẹun nínú ilé, àga ni, ara rug ni, àpàrà curtain ni, pé kì í ṣe pé ọdọọdún. Ṣé ẹ mọ̀ wípé tí bá tún ní kí n tún play fọ́nrán kan sìn kó mọ́ dà kí n mọ́ dá láṣejù. Fọ́nrán kan wà níbi tí ìkan náà àwọn honourable members yẹn tó ti ń give details, ìyẹn ìyànnànà iye tí àwọn ń gbà lọ́dún gẹ́gẹ́ bí House of Representative member, tó ń sọ̀rọ̀ nípa furniture allowance, wardrobe allowance, food allowance, entertainment, travelling allowance. Ṣùgbọ́n ibẹ̀ náà la tún ti rí honourable member mi, very young and agile, tó dìde tó jẹ́ ká mọ̀ wípé of course a lè cut down on all these expenses láti rí i pé a fún àwa ọmọ Nàìjíríà ní good life. Ó túmọ̀ sí wípé agreement ti wà níbẹ̀ pé wastage ń wà, so láti block àwọn loopholes yẹn, suggestion honourable member yẹn òun nìyẹn. Tá bá ní ká connect ọ̀rọ̀ yìí mọ́ ìyàwó, ojoojúmọ́ là ń gbé fiscal budget jáde. Ojoojúmọ́, every year la ní fiscal budget, every year la ní iye tá à ń gbé jáde. Irú ti ọdún yìí sìn, wọ́n ní láti fi 10 10 billion kún torí pé wọ́n fẹ́ ṣe solar hybrid sí Aso Rock. Ẹ̀yáwó wa ní ìṣe ọdún yìí, orílẹ̀-èdè Nàìjíríà tún ti yáwó, ìpínlẹ̀ Ọ̀yọ́ náà, àwọn náà yáwó. Owó tá à ń yá yìí pẹ̀lú revenue tá à ń rí, ìjẹ́ ṣó yẹ ká tún sì máa yáwó tó pọ̀ tó báyìí? Ìyẹn àkọ́kọ́. Ìyẹn lẹ́ẹ̀kejì, kí ni àjọ budget, kí ni wọ́n ti realize pẹ̀lú owó tá à ń yá yìí? Ìjẹ́ wọ́n lò ó, àwọn tí wọ́n ń yáwó, ìyẹn àwọn olóṣèlú wa tí wọ́n wà nípò òṣèlú, ipò adarí, ṣé wọ́n ń lò ó? Ẹ jábẹ̀rẹ̀ látòrí Nàìjíríà àti ọ̀, ṣé wọ́n ń lò ó bó ti yẹ kí wọ́n lò ó?
Ṣe rí ìṣòro tó dé bá àárín yẹn, ó dàbí òwe àwọn àgbà ni wọ́n ní amúkùn
ẹrù ẹ wọ́.
Olókè lẹ́wò ẹ̀wò sàlẹ̀. Ṣe rí, tá a bá ń wo ń pa pé àwọn ìjọba, àwọn tó ń ṣiṣẹ́ fún ìjọba àtàwọn aráàlú, gbogbo wa la ní ipa tiwa tá à ń kó. Ṣé wá rí àwọn tó burú jù, I'm not sorry to say o, àmọ́ here òun làwọn ministry, àwọn ministry, department and agency, àwọn gangan ló ń da country rú. Mo wà ní ibì kan tá a ti ń sọ̀rọ̀, ẹni tí àjọ akẹgbẹ́ mi tá a jọ ń sọ̀rọ̀, ó ń sọ pé àwọn level kan wà, bóyá level 9 or level 10. Ó ní nǹkan tó yẹ gọ́ọ̀mẹ̀ntì ṣe ni pé level 10 or level 9 upward, ó ní kán sack gbogbo wọn. Wọ́n tán bá sack wọn tán, kán wá fún wọn ní gratuity wọn, fún wọn everything, kán ṣe wà probe wọn. Ó ní torí pé kò sí bẹ́ẹ̀ fẹ́ sensitize wọn mọ́, ó lọ́n ti di ẹja tẹ́gun ẹ̀ ti gbẹ. I will be saying some things tó yẹ pé I have the facts. Mo bá àjọ kan ṣiṣẹ́ through àjọ budget náà ni. Wọ́n fẹ́ rí sí primary health care center àti school, kọ́kọ́ yẹ kọ́kọ́ la information.
Ẹni yẹn ti ṣiṣẹ́ rí ní state ministry rí, ó wà forced láti resign nítorí pé wọ́n nígbà gbogbo táwọn bá ń dé ọ́fíìsì, ó ti dépò director, tó máa dé ọ́fíìsì, wọ́n làwọn máa bá nǹkan lórí àga, torí pé àwọn ò connive pẹ̀lú àwọn different atrocity. So if you can't join them, you leave them ni. Ṣé láwọn tó wà ministry gangan ni problem country bọ́ àmọ́ àdẹ lórúkọ wọn, ẹ lè lórúkọ wọn. Mo gbà mí lẹ́nu láti sọ pé àwọn people yìí gan, àwọn gan ló ń kọ́ àwọn olóṣèlú. Àwọn olóṣèlú wọn outsmart wọn ni. Ẹ àwọn ló ń kọ́ àwọn olóṣèlú, àwọn olóṣèlú outsmart wọn ni. Ṣẹ́rí tí mo máa sọ̀rọ̀ kan pé irrespective of party tó bá wà, ABC, tí gbogbo yín bá nímọ̀ kan pé education sẹ̀ bó ṣe wù kórí la fẹ́. Ẹ wo nǹkan tẹ́ni yìí sọ, tó máa ní kó put into debate now, kí ni proportion àwọn tó máa wà in support of this person? Wọ́n ṣe represent wa nìyẹn. Nígbà tí mo mímọ bóyá ẹgbọ́n gbà tí wọ́n tá a sọ̀rọ̀ ní last year pé supplementary budget, tọ́ ní pé ní supplementary budget pé kò sí nǹkan tó kan aráàlú jùjù bẹ́ẹ̀. Mo wá ń sọ nígbà táwọn kan, ẹ má bí mi ní o pé mo dárúkọ party, mo ní ṣe ní upper house àti lower house, ṣé APC ní gbogbo àwọn member tó wà ń bẹ̀? Ṣé PDP ò sí bẹ́ẹ̀? Ṣé APGA ò sí bẹ́ẹ̀? Ìgbà tí wọ́n ní Labour Party wà ń bẹ̀, ìgbà tí wọ́n ní wọ́n fẹ́ fi owó ìragbó àwọn nǹkan fún gbogbo, yóò sọ pé no, ẹ má fi rà fún wa, ẹ jẹ́ kó lọ fi ṣe nǹkan báyìí tẹ̀dẹ̀ tí ní tẹ́lẹ̀. The question tí mo fẹ́ béèrè ni mà, àwọn tá à ń yàn sípò, ìjẹ́ gbogbo wọn ni wọn ò mọ̀ pé ẹrú làwọn jẹ́ fún wa? Àwọn aráàlú dè mọ̀ pé ẹrú ló ń jẹ́ fún wa. Màá dẹ̀ máa sọ pé either you are governor, either you are president, either you are minister, either you are commissioner, any state office, any state or public office tó bá hold, ẹrú aráàlú ni wọ́n jẹ́. Ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ sétí, àwọn tá a yàn sípò, ẹrú ló jẹ́ fún wa. They need to serve us. À ń pè kíní kan ní social contract. Bóyá kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Social contract ni pé ẹ̀yin aráàlú, ẹ fi gbogbo mind yín, trust yín at everything, ẹ fi vote yẹn wọlé in respect kí ẹni tí ẹ vote wọlé kó ṣe nǹkan tá à ń pè ní well-being láti ní development. À ń sọ pa aná, à ń sọ pa ọ̀nà, à ń sọ now nǹkan kan ṣẹlẹ̀ ní recently, ṣe mọ̀ pé ó ti ẹ̀kàn yín. Ẹ wo nǹkan tí gbogbo àwọn network ń sọ, báwo ló ṣe ní increase? Government will provide iná fún wọn, àwọn ló ń provide iná fúnra wọn. Ṣe pé tí government máa provide iná fún wọn, tó ń provide àwọn kankan fún wọn, government aláṣẹ lórí wọn pé nǹkan tẹ́ ń gbélé àwọn alá àwa kan wà tó yẹ pé tábàlù data lọ́jọ́ kan, a lè survive, kì í ṣe pépè.
Kò tiẹ̀ Data is life, gẹ́gẹ́ bí táwọn èèyàn máa ń sọ.
Is life. Ẹ wo wọ́n ṣe increase gbogbo tariff wọn. So nǹkan tí mò ń sọ in essence pé àwọn tó ń ṣojú wa àtàwọn tó wà ní ministry ẹ, wọn ò sìn wá, ọ̀jẹ̀lú ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Àwọn tó bá dẹ̀ fẹ́ ṣèlú gan bó ṣe yẹ kán ṣe, kí ni proportion wọn ṣán àlà wọn? Ìgbà kan náà ló ń push bill yẹn kọ̀yìn obìnrin pé wọ́n fẹ́ increase the participation obìnrin in governance. Ṣé mo mọ̀ pé nàwùjù gbọ́ sí bíjẹ̀ ẹ rò pé bill yẹn wọ́n ṣe kí ni? Because àwọn tó tiẹ̀ wá south tó tiẹ̀ bá support yẹ, àwọn others ò support ẹ̀. Wọ́n fẹ́ institution tó yẹ pé rich will continue getting richer and the poor. And the problem tí wọ́n wá ní pẹ̀lú general masses ni pé àwọn kan wá tún wá máa celebrate the failures of these people. When you are talking something right, wọ́n ní you are talking ill against them. Wọ́n á máa celebrate wọn. In fact, a ti kúrò ní era tí honourable àbí senator àmà lòun ṣe bọ́ọ̀lù tí wọ́n á máa pe ẹnìkan kó wọ́n á máa kọrin tí wọ́n á máa láwọn ṣe kínní. Which ẹ wo nǹkan táwọn advanced country, kì í ṣe pé a lè débẹ̀ náà. This insecurity of 18 tá à ń sọ, a lè ṣe dáadáa, but ṣé àwọn tó ń ṣojú wa ṣán ready? Insecurity níbi ìyẹn dẹ̀kẹ̀rẹ̀, ó tún ní ripple effect ẹ̀ lórí every irú àwọn tó ń dá akọ ńsìn yìí. Wọn á lọ nígbà táwọn lọ sóko, àwọn èlò kò mọ́. Ṣe rí owó tá à ń yá? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa. Kò sí country tó máa ní budget ẹ tó máa ní balance budget or tó máa ní surplus budget ó rí à. But ṣe rí tí country bá fẹ́ ṣe budget, a ti mọ̀ pé deficit ni. Ṣe rí àwọn ibi tó fẹ́ náwó yẹn, wọ́n á ti ní plan, wọ́n á ti ní action plan lórí ẹ̀ pé if you should put our priorities on this sector and we borrow more money on this sector, What is going to be effect maybe after 3 or 4 years from that sector to the economy? Because ṣe country wa láti lack research and development. A fẹ́ ṣe nǹkan báyìí, ẹ jẹ́ ká kọ́ ṣe research. Ok, ẹ jẹ́ sọ nǹkan fún yín. Ní mò ń wo àwọn, ẹ jẹ́ wo Ọ̀yọ́ State ní federal project lọ́yọ̀ State. Mò ń wo àwọn iṣẹ́ kan lẹ́nu, ẹ máa rí àwọn empowerment tó yẹ pé kò sí bẹ́ẹ̀ fẹ́ trace ẹ̀.
Àwọn empowerment tí ò sí bẹ́ẹ̀ ṣe
fẹ́ trace ẹ̀, ibẹ̀ dẹ̀ lówó pọ̀ sí. Empowerment míì tó máa ti àwọn political loyalist àti family ló ń gbà, tó máa ti gbé fún wọn, ìmí àtà torí kò wúlò fún wọn. Mo máa ń sọ, mo ní ìṣe pé empowerment tó dàbọ̀, we don't want empowerment now. Àtìgbà ọlọ́tí ń ṣe ọ̀nà Ìbàdàn Ìlọrin, wọ́n dẹ̀ lọ ń kówó kan sí supplementary budget, wọ́n ra ayé àti wọ́n ra gbogbo ẹ̀. Tí ẹlòmíì bá tún bọ́ sórí, wọ́n á tún tún nǹkan mìíràn. Nǹkan tó nǹkan tẹ́ni ẹ sọ, àwọn kìíní ò expire now. Why ta fi ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn? Ẹ̀dẹ̀ ní sugar coated. Àwa yẹn wa mi gbọ́dọ̀ lu ọ̀rọ̀ mi pé nǹkan tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wa problem yẹn, because wọ́n ń jẹ́ kí poverty yẹn máa pọ̀ sí, tó yẹ pé you can't think straight. Ẹ má worry, tá a bá débẹ̀, ẹ má jẹ́ kí wọ́n promise wa. Ẹ fi promise lẹ̀. They should push bill. Then constitution náà, problem náà, constitution itself herself, because constitution náà ó ok. Ẹ jẹ́ ká wo, ẹ jẹ́ ká digress díẹ̀ sí ọ̀rọ̀ local government something. Mọ̀ pa ṣe máa débẹ̀ yẹn. Ṣe rí tí àwọn èèyàn bá ti mọ̀ lọ́kùnkúndùn pé a ní agbára lórí àwọn tí a yàn, a lè bá ṣe ń pariwo náà ní ká máa pọ́n ní iṣu àtẹnumọ́ kì í jóná o. Torí tábà ní àfilẹ̀ àdásí àfilẹ̀ kan ṣẹ́dá àwọn tá a ní ká àfilẹ̀ kan máa dá sí yẹn, òfin tó máa ṣe òun náà làwa mọ́ lórí wa. Tẹ́tẹ́ bá ní ₦20 lọ́wọ́, tí bá ní ₦1 lọ́wọ́ ní tó bá ti mú ká máa ra nǹkan tó ń tà ní 10 kọ́bọ̀, tá a ti rà ní 20 kọ́bọ̀, ó ti jọ àfẹ́ta méjì nìyẹn. So àti olówó àti mẹ̀kúnnù ni ṣe rí bóyá torí pé a ti monetize òṣèlú. Torí tẹ́ bá wò, èmi ti ní àwọn orí ọ̀fẹ́ kan láti gbọ́ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn ẹ ti máa ń lómi nínú òṣèlú kan tó yẹ pé ẹni ẹ ti ń ṣiṣẹ́ dáadáa, ó wá ku àkókò díẹ̀, bóyá òun náà fẹ́ dìbò, òun fẹ́ gbàga gbé àpótí bò fún kankan, ẹ kàn máa gbé pọ́n ní nìkan dé láti abroad inú tí kówó lẹ̀, wọ́n á ní kẹ́yìn lọ dúró di time ẹ̀. Ṣẹ́ni tó kówó lẹ̀, tó sáré kówó lẹ̀, tó sáré kówó lẹ̀, tó sáré kówó lẹ̀ mà, tó bá wọlé, ọgbọ́n kí ló máa wá?
Ah, ẹ̀yin náà lè fún wa ní ìyẹn náà.
Ọgbọ́n bó ṣe máa rówó ẹ̀ padà ni.
Tọ́.
Ibi tí problem ẹ̀ dẹ̀ wà nìyẹn. Tábà wá kẹ̀ẹ́fùsẹ̀ ọdún tá a túnbọ̀ yìí á tún yáwó. Ṣẹ́dá owó kan wà tá à ń ya bí ẹni ṣe sọ ìjẹ́ a lot of leakages. And tó bá tún jẹ́ pé Nàìjíríà jẹ́ irú tax reform tó máa ṣe dáadáa, there is what we call pay as you earn. Ṣẹ́rí Nàìjíríà, I can tell you that we poor, àwa tá a lówó ẹ̀ á sanwó ju àwọn tó lówó lọ. Báwọn èèyàn kan tó ń pè tax, àwọn máa rò bí actual owó tó jáde ni percentage nínú owó ẹ̀. Now, nígbà téèyàn bá nílé 10 tó ní mọ́tò 20, tẹ́ẹ̀dẹ̀ tax ẹ̀ based on nǹkan tó ní, àtẹni tó nira tó yẹra gba change ẹ, tó yẹra gba change yẹn ti sọ wọ́n tẹ́ tó ní kí ṣe kíní lọ́dọ̀, because à ń pè ní tax consensus. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ibi tó yẹ kí revenue ti wọlé ẹ̀, à ń block ẹ̀. Ibi tí ò yẹ ká ti náwó, à ń fẹ́ ṣe get point yẹn. So kò sí bá ṣe ní yáwó. And tó bá jẹ́ pé owó ta tó wá ń yá ẹ̀, à ń rí ṣẹ́rí gbogbo orí tó ń ta wá yìí, òwúrò tó ra ṣe máa bẹ̀ bó tá a bá rí ah.
Ọ̀dà, ẹ jẹ́ ká wọnú ìṣèjọba mọ́ òṣèlú díẹ̀ sí i. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn former governors yìí tó jẹ́ wípé àwọn náà yáwó nǹkan kan tó náà fi ṣiṣẹ́ sínú ìlú wọn, tó dẹ̀ jẹ́ pé ńgbà tí wọ́n kúrò lórí àpèrè gẹ́gẹ́ bí gómìnà, àwọn wọ́n allege wọn, allegedly or allegations pé wọ́n kówó jẹ àbí wọ́n rí fìrífìrí pé wọ́n ṣe àwọn kankan tó yẹ pé kò tọ́, kò tọ̀nà, tó ti wàá fẹ́ fara pẹ́ pé bóyá wọ́n ti kówó jẹ ẹ̀. Ṣùgbọ́n wá rí i pé trend kan wà táwọn aráàlú tí wọ́n rí ẹ̀ ni pé ìwọ tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú kan tó sì ní ara ọmọ ẹgbẹ́ òṣèlú tó wà lókè lọ́hùn ẹ̀, tó bá ṣáà ti kówó jẹ, ìwọ tó bá ti kúrò ńbẹ̀ ẹ̀, ṣe kíá kó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tó bá wà lókè.
Kí kíní yẹn kó lè balance in oh, as in tí àwọn aráàlú tí wọ́n ń rí, Tí wọ́n ń rò.
tán rí. Rí rò.
Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, èmi wò wípé kò fẹ́ẹ̀ lè jọ bẹ́ẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ wípé ńgbà tó kúrò ní àpèrè gẹ́gẹ́ bí gómìnà, mi ì sọ̀rọ̀ pa a particular person báyìí, mo ń sọ̀rọ̀ pa àwọn ìrírí tá a ti rí.
Generally.
Bẹ́ẹ̀ ni. Ó ṣeé ṣe kó jẹ́ pé tí gómìnà kan tó bá ti kúrò ní àpèrè, bóyá due to party issues, being at loggerhead, kò jẹ́ kí ó lè dúró nínú ẹgbẹ́ òṣèlú yẹn mọ́, tó wò pé, ah, ruling party náà kúkú ni party tó yẹ kí èèyàn ṣe kí ni, kéèyàn darapọ̀ mọ́. Ṣáà sọ wípé bí àwọn tí ń yáwó yìí, ìyẹn àwọn gómìnà tí ń yáwó yìí, ńgbò bá ti yáwó tán, bá fi ẹ̀sùn kíkówó jẹ tán bá fi kàn ẹ́, ṣé tó kàn ní pé kó wá ibi tí ó forí rẹ̀ pamọ́ sí, àbí kó jáde tán kó sọ wípé, à, bí ọ̀rọ̀ ṣe rí rèé o, ó fẹ́ jọ ń tẹ́rí ṣùgbọ́n kì í ṣe tẹ́rí, bó ṣe kó rí lélẹ̀? Kí ni ìwòye tí ń pa ilé?
Ṣẹ́rí, ìwòye tèmi ni pé tí gómìnà, kò sí bí ẹni tó bá jẹ́ executive ṣẹ́rí kò mo ti sọ lẹ́ẹ̀kan, kò sí bọ́n ṣe ní yáwó.
Bẹ́ẹ̀ ni.
But owó yẹn, wọ́n máa fi sọ orí nǹkan. Aráàlú gbọ́dọ̀ rí, ó dẹ̀ gbọ́dọ̀ rí i pé nǹkan báyìí ṣe rí. Nǹkan tèmi kọ́ rí sí, torí nǹkan opinion àwọn aráàlú ó ṣẹlẹ̀, òótọ́ ni, but ó kàn jẹ́ pé ní sáà tàwa yìí, ó ti wá pọ̀ jù, ó ti wá pọ̀ jù in sense that ṣe mi kí n tà sọ pé wọ́n ń defect yìí, ó ti wà tipẹ́. But kò common báyìí.
Kì í dẹ̀ kì í ṣẹ̀ṣẹ̀.
Ṣẹ́ni tó bá jẹ́ pé òfin wà pé, fún àpẹẹrẹ, mo ṣì ń bọ̀ lórí gómìnà, tó bá yẹ pé òfin wà pé tí ẹgbẹ́ A bá gbé ẹ wọlé, tó bá ti lè fi mú ẹ, tó dẹ̀ ṣì ń ṣe tó tí ó ṣì wà lórí ẹ kíní ẹ, tó bá ti lè defect kúrò ńbẹ̀ pé torí ó ti rí pé bí trend ṣe ń lọ, ọmọ àwọn bíi ló máa jẹ́ àjẹmbọ́ sáwọn bíi sódà tí màá lè fi tún contest fún mi, tó bá ti lè defect kúrò ńbẹ̀, ó yẹ kí post yẹn kó wà void, wọ́n lè yan ẹlòmíì síbẹ̀, torí pé party tó gbé ẹ wọlé, ó ti kúrò ńbẹ̀. Tófin bá lè ṣe àdá, ta ló dẹ̀ fẹ́ ṣòfin yìí? Ṣe báwọn náà ni.
Ẹ ṣùgbọ́n òfin yẹn wà nílẹ̀, bó ṣe yẹ kó rí náà nìyẹn. Tó bá ti defect from a particular party, ibi tó ti win election, tó bá ti defect ń bẹ̀ lọ sí another party, you automatically ẹ kàn declare seat ẹ void and vacant.
Ṣé wọ́n Particular party. Open. Vacant. But ìwọ ló ti wá ṣe rí? Kò sí nǹkan tó ṣẹlẹ̀ gangan. Ok, mo ń kà á lọ́jọ́ wo tán sọ pé àwọn most of the governors from party kínní, wọ́n lọ party kínní. Kí ló ṣẹlẹ̀? To me, tọ́mọ́nìkà wò, variably or very, very invariably, there is skeleton in their cupboard now. Kí ló fà tó yẹ pé ẹgbẹ́ tó wà, tó mọ̀ pé ẹgbẹ́ tó gbé ẹ wọlé nì, ó ò lè wà lórí àsùnwọ̀n tán tí màá mú ẹ̀ kankan ti ṣẹlẹ̀? Ẹ rí i pé ní bóyá lóṣù kejì ọdún yìí àbóṣù àkẹta náà ní pé wọ́n push bill kan pé only president should have immunity.
Bẹ́ẹ̀ ni.
Good. Ṣẹ́rí kínní yẹn, mo like ẹ̀, but why tí oṣù tún fi bọ́ sórí president kan tó bá yá kí gbogbo wọn má ní ṣé tí gbogbo wọn máa pa àwọn ò ní immunity, it's going to be like a conscience for them, watchdog for them pé, ah, anything can happen, I don't have this thing o. But torí pé gbogbo wọn sì ríbi sá sí lọ́ ṣe ń ṣe nǹkan tán. Ṣé rí ẹnìkan, èmi àtẹnìkan sọ̀rọ̀ kan, ṣé tí orílẹ̀-èdè wa bá máa develop dáadáa, ọwọ́ àwọn governors wa ló wà, ọwọ́ àwọn governors ló wà jù. Wọ́n yáwó o, kò lè sí ṣàṣà ní state tí ó yáwó, but àwọn state tá à ń sọ pé wọ́n yáwó, ṣáà ní nǹkan tó ń ṣe, ṣáà nǹkan tó ń ṣe yẹn, is it is is ṣé ó ṣe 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 accountability wà ń bẹ̀? Ṣé transparency wà ń bẹ̀? Ṣé ìṣẹ́ tó sọ pé òun fẹ́ ṣe ọ̀nà tó yẹ pé bí òkì bí ṣé nìkan tó tún wá ṣe ni pé ma most of these àwọn project à ń sọ, wọn ò populate àwọn BOQ wọn. That's problem. Nǹkan tó yẹ pé yẹ kí tẹ́lẹ̀ lójú 10 billion fún 1000 billion, nígbà tẹ́ bá ṣe títì tẹ́ ta ẹ̀, ṣé ẹ fẹ́ lọ́ọ́ máa wulẹ̀ fún máa mọ̀ pé nǹkan báyìí lọ́dá síbí before? Some of the project tó ń ṣe àti state level àti federal level, wọn ò kí ń publicize ẹ̀. Wọn ò jẹ́ ká mọ the process of who get the bills, who get bid. Ṣe rí ibi tí kíní yẹn wà nìyẹn.
Ọ̀rọ̀ tẹ kàlẹ́ nǹkan yẹn kan tó fà á nìyẹn. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ní wọn ẹ̀, I'm not sorry to say, one way or the other, wọ́n ní contractor, wọ́n ní contracting company wọn tó yẹ pé at the end of the day, iṣẹ́ tó bá fẹ́ jáde á lọ bọ́ sí wọn lọ. Wọ́n ti pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn ministry. Ẹ máa rí àwọn iṣẹ́ tí ò jẹ́ tí ò yẹ, ẹ máa rí water project ẹ London ministry, bóyá báwo ni kì í ṣe tó yẹ pé kìtẹ̀ ń ṣe kò jọ mọ́ra wọn. Ìyẹn kan. Ẹ máa rí project tó yẹ kán tó ń ṣe ní tó fẹ́ ṣe ń Bàdàn àbí tó ń ṣe lọ́nbàdàn, kí contractor wá láti Bauchi àbí Yobe, táwọn ò ní lè engage wọn. Ṣé kán tó gbé iṣẹ́ yẹn jáde, ṣé wọn mọ̀ láì ra pókè o? Ẹ jẹ́ contractor tá a bá máa gbé bid fún, one of the factors tá a gbọ́dọ̀ consider ni pé availability ẹ̀, ibi tó tó ibo tí wọ́n ibi tí wọ́n reside sí. Are you getting my point?
Bẹ́ẹ̀ni wọ́n.
Ṣé wọ́n sún mọ́ ibi tí iṣẹ́ yìí ti fẹ́ ṣẹlẹ̀? Ṣáwọn èèyàn máa wà accessible sí wọn? Wọn ò ní fẹ́. That is nǹkan táwa ti rí dáradára ni pé ìgbà míì táwọn aráàlú bá yẹn fẹ́ engage àwọn contractor, àwọn contractor máa fẹ́, wọn ò ní fẹ́ káwọn ní rapport. Wọn ò dẹ̀ pẹ́ ní public project, aráàlú ló ní, aráàlú ní agbára ń bẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ tútù ó máa yọ, ó kọ́ depend lórí bí aráàlú bá ṣe engage contractor ni. Ah, ibi tó yẹ kán ti lo mixing ratio bóyá sìmẹ́ǹtì 10 àti òkúta 6, tọ́wọ́n náà lo sìmẹ́ǹtì, bóyá wọ́n náà lo sìmẹ́ǹtì 4, òkúta 10, nígbà tí wọ́n bá rí bí òkè gbogbo àwọn kan báyìí, wọ́n mọ nǹkan tán. Òun mú sọ pé gbogbo ẹ̀ boils down to the ministry, àwọn ministry àtàwọn tó ń ṣiṣẹ́ jáde. So kò sí bá a ṣe fẹ́ ṣe máa àmàmà. Tẹ́ bá go round, if you look at some of the public establishments now, ẹ máa rí pé gbogbo wọn gbà mí, they don't last for 4 years, 5 years. Why? Substandard project ló ń ṣe, because wọn ò fún aráàlú l'avenue láti mọ kí ni BOQ iṣẹ́ yìí, báwo ló ṣe yẹ kán ṣe. But gba ṣèbí ìjọba ni àwọn yẹn náà, ṣọ́ọ̀ṣì àti ṣe fún wa, ayọ̀ ni àtẹ̀dúpẹ́ pọ́n ṣe. Wọ́n mọ̀ pé ńgbà mí wà, àwọn ọ̀nà míì wà tó yẹ pé tí ò bá yẹ kán, tí wọ́n bá tó wọ́n ní téèyàn bá tó bàbá ṣe kò gbọdọ̀ palákàrà ṣé láwọn ọ̀nà míì wà, it's better kan máa ṣe ju kán wá lọ ṣe kọ́kọ́ pa títí làárọ̀. Ṣé má pa títí làárọ̀ tó bá máa bẹ̀rẹ̀ sí bàjẹ́, àwọn community yẹn inú wọn máa bàjẹ́. Àmọ́yé project tí mo lọ wò recently now, project tó ti tọ́jú kan, tẹ̀tí rí kòtò, tẹ̀tí rí kòtò nínú kóńtà tí wọ́n tà, tẹ̀tí rí kòtò kò tí tọ́jú kan, for crying out loud. Ẹ̀dẹ̀ mọ́yé hundreds of millions lẹ́ẹ̀malẹ̀ àkó fún. Kí ni BOQ tẹ́ lò fún àwọn wo ṣáàlù gan? Ṣé ní nǹkan tó ṣẹlẹ̀ pé transparency and accountability tí ó sì ń pé àwọn èèyàn wa, wọn wà transparent to the people they are representing. Lẹ́jẹ̀ tó sọ nǹkan tó tún fà fún yín ni pé mò ń ṣojú yín, mo fẹ́ ṣe nǹkan ní sílùú yín, ó yẹ kí n jẹ́ kí ẹ̀yin community stakeholders mọ̀ pé o nǹkan báyìí mo fẹ́ ṣe, based on meeting tí bá ń ṣe pẹ̀lú yín pé kí ni nǹkan tó jẹ́ ìpèníjà yín. Ìfà tẹ́ bá lè ṣe gan, ẹ lè gbé lọ sọ́dọ̀ executive, but torí pé àárín yẹn làwọn ti máa ń rí ọwọ́ ṣe nǹkan títí wọn lọ́ọ̀ fi kí náà tọ̀ faraàlú. Mélòó nínú àwọn honourable àti federal honourable àti senator, mélòó ni wọn ló máa ń try láti ṣe community town meeting pẹ̀lú àwọn aráàlú? Or let's say àwọn some community, àwọn kan máa ń ṣe o, but minority. Àwọn tó tún ṣe gan, ṣé communique wọn ṣọ́ padà lò ó? Ìṣèṣe kó yá pọ́kàn ṣe láti fi proclaim orúkọ ara wọn. Ṣé rí ìjọba ara wa ẹ̀, ó bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kùkù. Ìtòdè kì í yá àwọn ẹlòmíì nìyẹn tó máa ti di pé bóyá èèyàn wọn ló wà ní ìṣèjọba, wọn ò fẹ́ jẹ́ káwọn yòókù wọn sọ̀rọ̀. Ọ̀kan á máa point accusation figure pé ẹni báyìí ló ń sọ̀rọ̀ bàjẹ́ yín. Wọ́n ti gbàgbé pé tá a bá sọ pé torí pé à ń lọ sí Ẹdẹ, tá a bẹ̀dẹ̀ jẹ́, tá a bá kúrò lẹ́dẹ̀, Ẹ̀dẹ̀ yẹn náà lá padà sí. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o. The rotten has been done to our economy. Look at education. Kí ni state of education in state level, in federal level? It's just coming down day, day and night. Kí ni state of security? Ṣé láwọn yardstick kan wà téèyàn máa fi mọ̀ development? Food security, the normal security, education, health security. Ṣé ní àwọn tí wọ́n kọ́ dárúkọ yẹn, tí ó bá ti sí bẹ́ẹ̀, gbàgbé igbó yòókù. And ìyẹn ló máa tún trigger fáwọn. Ṣé mi pé there are some set of people tó yẹ pé ìjókòó ni pé ọ̀nà wo la lè gbà tá lè lo illegal way láti get owó or láti ṣe ìjàmbá.
Àìmọye àwọn graduate tó wà nídìí nǹkan tí ò dá nígbà tí ó bá ṣiṣẹ́, tó ń dẹ̀ ní second thought pé, "Ok o, I should look of kí ni mo lè ṣe fún orílẹ̀-èdè mi, kì í ṣe nǹkan tó orílẹ̀-èdè mi lè ṣe fún mi." So ẹlòmíì ò ní second thought mọ́. Tó bá kàn ti rí anything illegality, á kàn keen to it, and that's the problem. And ìta lè rí la rí, ó ń fa loopholes. Ṣẹ́rí kínní yìí ẹ, tí gọ́ọ̀mẹ̀ntì bá tí wọ́n bá continue tó ń yá owó, táwọn èèyàn ò mọ nǹkan tó ń fowó ṣe, táwọn èèyàn ò rí, táwọn èèyàn ò rí. Ṣẹ́rí, ọ̀tọ̀ ni pé mo yá owó, mo ṣe kínní, accountability kan ní. Accountability ni pé owó yìí, nǹkan 10 ló lè rà ká, ṣùgbọ́n o, nǹkan tí wọ́n mo ra mẹ́fà, mo ra méje, ayọ̀dẹ̀rì méje yẹn, wọ́n dẹ̀ ọ̀tọ̀ tún nìyẹn o. Nǹkan báyìí, nǹkan báyìí mo fi ṣe, mo gbowó yẹn jáde nínú nǹkan 10 àbí nǹkan 20, mo wá ṣe méjì. Ṣáwọn èèyàn mọ̀? They don't really know that àwọn gbọ́dọ̀ wà accountable fún àwọn táwọn represent. Àwa èèyàn gan ojú wo ò là á dẹ̀ ń pariwo tó fún wa pé, ah, ok, ìgbà tí mi ìmọ̀ bóyá ẹ mọ̀ gbà tí wọ́n fẹ́ call the then senator Dino Melaye, tó fẹ́ call ẹ̀, Tó fẹ́ recall ẹ̀, ibẹ̀ yẹn lè káyọ̀ ti mọ̀ pé àwa la lágbára jù, àwa nìkan la lágbára láti lọ legislation.
Recall ẹ̀.
Legislation lè yọ executive, executive lè yọ judiciary, àwa nìkan la lè rí. Nígbà tí yẹn rí i pé push yẹn ń lọ, yes ma, ó ṣe àwọn iṣẹ́. Àwọn colleague mi tó wà ń bẹ̀ told me that bóyá sọ ní wèrè ni máa yọ, ó dé sáré lọ ṣe àwọn iṣẹ́ tí ò ṣe tẹ́lẹ̀ nígbà tó ti pa àwọn èèyàn bínú. Ṣé tí ní nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n ṣe ní gap tó wà láàrin wọn àti àwa, wọ́n fẹ́ jẹ́ kó keep on large, but tó bá ti di pé election bọ̀, esma, wọ́n lè láwọn fẹ́ abayín sùn nílé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè láwọn fẹ́ abayín jàgbàdo bí tẹ́tí jàgbàdo.
Àti rí gómìnà kan tó yẹ pé ìgbà tí election ń bọ̀ ní 2023, bó ṣe yálé onídìrí ló la yálé alákàrà, ló yálé wẹ́dà.
ẹ ẹ sọ pé, ah, Ó like wa.
Yóò wọṣọ welder bá, yóò mọ̀ fún àwọn fèrè jórin ọ̀ látìgbà tó ti wá tó ti sún ẹ̀rín àti gómìnà lẹ́lẹ́kejì, àárí pé kán tún lọ síbẹ̀ mọ́.
Ṣé wọ́n rí? Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni wọ́n ti mọ nǹkan tó jẹ wá. Ẹ má ka àwọn èèyàn kan má celebrate wọn. Àwọn èèyàn ti ń celebrate wọn jù. Ṣáwọn èèyàn, ok, tá bá wò nísìn, ọ̀pọ̀lọpọ̀ wọn borí fọ́ wọn abroad ni, gbogbo àwọn ọmọ wọn wọn ò sí bí. Ṣẹlẹ̀ nìkan tẹ̀ ń sọ ọkọ̀ gan, ó ní ó lè kó wà nù bóyá òfin àbí yastik pé níbo tó bá fẹ́ bọ́ sí public office, gbogbo nǹkan tó bá jẹ́ public, bóyá public school gan ni kọ́ mọ́ ẹ lọ. I don't, kò yẹ kí n sọ lè máa tú máa sọ, ẹ má bínú.
Primary health care center ló yẹ kó máa register sí.
Ẹ ìgbà tí mo wọ high institution, ẹni tó jẹ́ VC wa, ọmọ ẹ̀, wọ́n nítorí pé mi mọ bí ọmọ ẹ ṣe gùsò, wọ́n ní VC sọ pé BP pre-degree ṣe pé VC sì lágbára àti manipulate ọmọ. Ó ní kó lọ ṣe pre-degree. Pre-degree ló gbé wọlé, àjọ wọlé ni. Gbogbo àwọn ọmọ ẹ̀ pátápátá, ó lóun lè afford private university, public university gbọ́n lọ.
That's a very good example.
So kí ló wá ṣẹlẹ̀? Ṣe tó bá jẹ́ pé ọmọ wọn wà tó sọ pé tọmọ yóò bá ti attend the public school or be public nìkan tẹ́lẹ̀, gone are the days. Kí ló ń jẹ́ private? Public ní gbogbo ẹ̀. Gbogbo àwọn tó wà níbi tó ń dúró tó ń dé yìí, public ló train wọn. Ìyàwó ló ń kọ́ padà sí public school tó fi jẹ́ pé wọ́n wá ń allow kí private kó gbéra sọ ju public lọ. Àǹfààní tí gbogbo wọn ti jẹ, wọn ò jẹ́ káwọn mi fẹ́ jẹ. Kí ló ṣẹlẹ̀? Wọn ò fẹ́ jẹ́ kójú àwọn èèyàn là. Nǹkan tó fà á nìyẹn. Tí wọ́n pè táwọn bá ti kàwé, ojú wọn á là. Ẹ má jẹ́ kó ká ẹ ṣáà jẹ́ ká máa fún wọn ní nǹkan tó máa jẹ. Ọjọ́ wo la fẹ́ ṣe? Wọ́n ní bàbá Awólọ́wọ̀ máa sọ̀rọ̀ kan pé if you train your son, ẹni tó ń bá ẹ ṣiṣẹ́ àbẹ́ni tó ṣe lọ́dẹ̀ tó ò fún láàyè láti train ọmọ tiẹ̀, àwọn ọmọ tiẹ̀ tó ń bá padà di gìrìpá, àwọn onímọ̀ àdààmú ọmọ tiẹ̀.
Tọ́, ẹ ṣeun.
Kò dẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ kú àtótónu látẹ̀kan. Ọ̀gbẹ́ni Adéyẹmí Adémúyìwá tí wọ́n jẹ́ regional coordinator fún budget ní South West, bẹ́ẹ̀ ni olùyànnàná ọ̀rọ̀ tó ń lọ àti òṣèlú òun náà ni wọ́n. Ojú òpó yẹn ń ṣẹ́jú léra wọn léra wọn. Ọ̀dà, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní gbé ìpè, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé ìpè torí Ọlọ́run ṣàánú mi lóòrọ̀ yìí. Ọ̀dà, hello somebody.
Hello, ẹ máa kó tẹ máa kú sẹ́.
Yes sir, fa ṣe.
Àbá sásìnà látàmúlòkọ.
Tọ́.
Akálejò wa kí ẹ kúṣẹ́.
Tọ́.
Báyìí pé báyìí ṣe ń sòótọ́ ọ̀rọ̀ yìí ni àwọn tibí náà ń sọ tó sì ń ṣe lọ Ìbàdàn. Wọ́n sòótọ́ ọ̀rọ̀ lójú wa báyìí. Tán bá ti déjọba, àga kan bẹ àti àwọn ìgbésẹ̀ kan bẹ, àwọn ọ̀nà kan bẹ, tán bá ti tọ̀ báyìí, wọn ò tún gbọ́ taráàlú mọ́.
Ẹ ṣùgbọ́n àáfà àti rẹ́ni tó sọ òótọ́ láàrin àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà, mo ti fọ́nrán yẹn, mo ti fi síta.
Níbi tó ti ń sọ fún abẹnugan ilé pé ẹ jọ̀ọ́, gbogbo pé à ń ra ṣíà àdìgbò ọdọọdún, à ń ra mọ́tò lọ́dọọdún, àwọn kíní ìwọ̀n yìí bàjẹ́, kí ló dé tá à ń tún wọn rà? Ẹ bá ti rà kan lọ́dún tó kọjá, ẹ mọ̀jà tún rà mí lọ́dún tí ń bọ̀, ẹ já tún fowó yẹn ṣe nǹkan gidi fáwọn ọmọ Nàìjíríà.
Sẹ́ẹ̀rí tẹ́rí tán sọ ohun wọ́n ń ṣe tíátà fún wa ni. Tẹ́ bá sọ̀rọ̀ tán sọ tán, wọ́n máa ń di báàgì owó kù bẹ́ẹ̀ ni ẹ̀yìn búùtù mọ́tò wọn ni wọ́n lọ gbé sí. Wọ́n kọ́kọ́ túká ná.
Àfàṣẹ yìí ti rí kankan bẹ̀rẹ̀ ni.
Ní tó ṣẹlẹ̀, wọ́n bá tó bá jẹ́ kí wọ́n bá pa wọn tó lè wọn ò lè jáyàn, wọ́n lè jáyàn kó wọ́n sọ tó àkúrọ́ máa wọn. Ìyẹn dúró bá wọn. Tẹ́ bá ń jáde lọ lásán, tó bá ṣe pàdé, tẹ́ ẹ bá sẹ́yìn búùtù wọn, mọ́tò lẹ́mu owó lẹ́mọ̀ bá lẹ́yìn búùtù wọn, wọ́n bá ti ṣe pàdé ìṣẹ́jú mélòó kan báyìí, owó ni owó lásán wọn lé kí náà sọ pé ń yáwó Nàìjíríà. Á ń tanra wa ni owó tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, kódà á tún lè kọ̀ǹtró orílẹ̀‐èdè bíi márùn-ún. Tó bá ní mo parọ́ ẹ̀ ní wọ́n jáde ta kán sọ pé mo purọ́ fáwọn, kán wá búra wájú mi pé gbogbo nǹkan táwọn bá ní ojú àwọn ní kó tí mo sábì kíkúrọ̀ ẹ wá wò wọ́n náà náwó lóde. Ṣé kéèyàn máa yọ̀ mọ́ ni? Ọlọ́dún sọdún aláyọ̀ ń yọ̀ ni. Kí ló dé mọ́ pé kẹ́nìkan mọ́ yọ̀ sówó tẹ̀yìn náà làwọn aráàlú náà ni? Èló náà ń fún ọ lóde àwọn tó ń jó olórin gan ló ń ṣiṣẹ́ jù, ẹ tún ní wọ́n mọ̀ náwó ní ẹ lórí àwọn èèyàn gan tó lọ bẹ̀ gẹ́tò fáwọn olórí tọrọ kọ́bọ̀ ẹ kàn sá dúndùn kékeré sá mọ̀ àkànjẹ́ máràlú ẹ yìí tẹ́ rú o lóòótọ́ o. Tẹ́ bá ti déjọba tán, ẹ ti kú lẹ́rú, ṣùgbọ́n gbà tẹ́ bá fẹ́ dépò lẹ́mọ̀ ṣe bí ẹrú lọ́dọ̀ wa. Tẹ́ bá ti débẹ̀ yẹn tán, owó dé, bílíọ̀n bílíọ̀n, tírílíọ̀n tírílíọ̀n, owó lákàntì ẹ wọ́n kó lọ́ọ̀rìn àjò ìkan kú, wọ́n pín kówó ránṣẹ́ sí Nàìjíríà fẹ́ẹ̀kì. Ẹ mọ̀ já tanra wa, owó orílẹ̀-èdè Nàìjíríà wà láì kò lè tán tẹ́ni tí ń bẹ́ẹ̀ ló fi kú.
Ẹ ṣeun àfa.
Ẹ bá wa rọ̀ wọ́n, àwọn onísàlẹ̀ mọ́tò tọ́ o ká lè ṣe kó dáa. Wọ́n ní àwí bàbá wí èèyàn ó kù bí èèyàn ò dà wí yóò ṣe kíni yóò rọ̀ ọ̀hún. Òótọ́ lọ́lọ́run bá mi fẹ́. Ẹ̀yin ìjọba, ẹ̀yin lẹ́jọ́ daràn ọ̀pọ̀ tẹ́ ẹ̀já wọn mọ́ kàwé, ẹ̀ jóbi ọ̀rọ̀ àyè tọmọ mọ́, ẹ sọ gbogbo ẹ̀ wà gbogbo ẹ̀ mọ́ yà tán. Ọmọ tí ń jẹlé ayé àwọn èèyàn máa yé tó ń pò fẹ́ du gómìnà bó lẹ́sìn ń ṣe báyìí?
Tọ́, ẹ ṣeun àfa.
Sẹ́yìn ẹ̀kọ́ ló bí yín ni káàsì lè mọ àwọn tó bí yín, ẹ̀yin tẹ̀ nílùú láì tẹ̀ ń jayé àwọn aráàlú máa ìwọ láì ẹ ti sòótọ́ nu o. Ọlọ́run lè yín wá bá pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Ṣùgbọ́n mi ń dámọ̀ràn pé ẹ mọ̀ pé Ọlọ́run lè wá bá wa kì í ṣe pé o.
Ẹ tọ́.
Ṣùgbọ́n n ò ní lórí ọ̀gá àti tó wájú wa pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run.
Ẹ torí Ọlọ́run, orí afẹ́fẹ́ la wà.
Ọlọ́run tó tu ọmọ sálà.
Àmì, ẹ ṣeun. Orí afẹ́fẹ́, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti pè wá wọlé, èmi mọ̀ pé ọ̀rọ̀ yẹn bí ẹ bá ti ń gbọ́ lẹ́nu mi tí mo ti ń yànnà náà ẹ̀ ìmọ̀ ka yín la, ẹ wò bó ti ń ka yín la náà ní ka èmi náà la, ṣùgbọ́n ṣe mọ̀ pé orí afẹ́fẹ́ la wà. Ẹ torí náà tá a bá ti ń sọ àwọn ọ̀rọ̀ míì, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa pẹnu sọ. Kì í ṣe pé àsọ tòótọ́ ẹ, ṣùgbọ́n ẹ jẹ́ á máa pẹnu sọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Hello.
Hello, ma.
Hello, ma.
Káàsán ma. Ẹ̀mí ẹ̀ káàárọ̀ mà, Bọ́sẹ̀ ló pè padà mà.
Àǹtí Bọ́sẹ̀, káàbọ̀ padà sórí ètò.
Ṣé ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ ni, mo wà pẹ̀lú yín.
Ohun tẹ́mi náà fẹ́ pẹ̀kẹ́ bí senator yẹn ṣe sọ̀rọ̀, honourable yẹn, n tó ṣe ó dáa because a mọ̀ pé kò ń ṣe gbogbo wọn tó wà ní house náà lọ́ máa máa ṣe bí Akpabio àtàwọn kọ̀ọ̀kan tó ń ṣe tó jẹ́ pé bí màgòmágó náà ni wọ́n wà ń bẹ̀ fún. A sì máa ráwọn tó jẹ́ pé wọ́n sì ní interest ará ìlú lọ́kàn tó jẹ́ pé wọ́n máa padà wáyé ìwọ̀n wẹ̀ ọ̀gbà láti wá aṣọ tó tọ́. So tó ṣe ń pè àkíyèsí ara wọn sí wípé ọ̀rọ̀ budget àwọn bí kò ń ṣe àbí ìfúnpá náà lájọ ń pariwo pé cost of governance kọ́ máa reduce ẹ̀. So tí wọ́n bá review irú budget yẹn sìn tó jẹ́ pé wọ́n mú àwọn nǹkan tó jẹ́ pé wọ́n ń ṣe repeatedly tó ń mú kúrò ńbẹ̀, cost of governance yẹn náà máa tún reduce in that aspect. So ìyẹn ni kán sì tò kán má di kó tó yẹ pé at the end of the day wọ́n á tún máa wá ọ̀nà tó fi máa probe ẹni yẹn tí wọ́n á tún máa dìbẹ̀ mọ́ because nǹkan kan tó common láàrin wọn nìyẹn. Wọ́n sọ bá ti rí pé èèyàn kankan ti dìde tó ti sọ nǹkan tó fẹ́ jọ mọ́ òótọ́ ọ̀rọ̀ tí àwa aráàlú fẹ́ gbọ́, wọ́n á bẹ̀rẹ̀ sí wá bọ́ ṣe máa yọ̀ wọ́n náà àbí tán máa bẹ̀rẹ̀ sí dìtẹ̀ mọ́. Ìyẹn kọ́ la fẹ́ gbọ́, but kí ìlọsíwájú máa dé bá gọ́ọ̀mẹ̀ntì wa. Bó dẹ̀ ṣe ń dé bá gọ́ọ̀mẹ̀ntì wa náà ni kó máa dé bá wa aráàlú náà. So àwọn ọlọ́pàá máa wo ilé wò kọ́ máa padà wá sẹ́yìn èèyàn lódídí ọmọ tó ń wá ṣe ICT center, èèyàn làwọn kí wọ́n forúkọ wọn, agbowórin àti some other people tó ń ṣe àwọn ṣùgbọ́n tó yẹ àti ìgbórúkọ wọn tá a dẹ̀ mọ́ pa àdìbò yàn wọ́n, àmọ́ pọ́n ń bọ̀ fún second term, a dẹ̀ ti dúró dè wọ́n 2027. Ẹ ṣe é kú ìtàn.
Àǹtí Bọ́sẹ̀, wọ́n láwọn ti dúró dè wọ́n 2027. Ọ̀dà Ọ̀dà, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ láǹfààní láti pè wá 07025201007.
Mo fẹ́ yànnà, ẹjọ́, mo fẹ́ yànnà náà kọ̀ọ̀kan.
Ẹ̀kẹ́ tó yànnà ni mo ti gbé ìpè yìí, ẹ jẹ́ ká gbọ́n tí wọ́n fẹ́ bá wa sọ. Hello, sir.
Àbúrò, àwọn tí wọ́n wá náà tí wọ́n lọ sí constituency, wọ́n sì lọ lè fẹ́ rédíò mi wọn lọ́gbà wọ́n.
Àwọn tí wọ́n ṣe kí ni? Àwọn tí
Àwọn tí wọ́n wá ilé, àwọn aṣòfin yín, wọ́n sì lọ constituency wọn báwọn èèyàn sọ̀rọ̀, wọ́n ní bó ṣe rí, wọ́n lè lọ lè fẹ́ rédíò mi wọn lọ́gbà wọ́n.
Ẹ ó ṣeé ṣe kó jẹ́ pé ó ṣeé ṣe kó jẹ́ pé iléeṣẹ́ rédíò ẹ ti rí iṣẹ́ takuntakun tí irú senator yẹn ṣe àbí honourable member.
Àtúbọ̀sẹ̀ mọ́tàn rẹ̀ kúdè.
Ẹ ṣe.
Ṣẹ́rí ọ̀rọ̀ tí last caller sọ yẹn, ó dà pé mo èmi náà rí kinní yẹn lóòótọ́ lọ́jọ́ kan tí wọ́n sọ pé wọ́n award ẹnìkan. Ah, this thing should not be, but it's some things tó bá ní.
Ó ṣeé ṣe kó jẹ́ wípé irú radio station yẹn, I'm so sure that wọ́n ti rí àwọn criteria kan àti bóyá àwọn iṣẹ́ kan tí wọ́n ṣe, and so it's up to that.
Actually, I want that former caller sister that said, ṣẹ́rí ẹ, mo fẹ́ kí nǹkan yẹn o, any honourable senator that does anything, it's not their pocket o. Don't think everything tó bá yẹn wọ́n facilitate ẹ̀ ni o. It's never from their pocket, so don't think whatever they are doing pé àwọn ti ṣe nǹkan báyìí, kì í ṣe owó wọn o, owó wa ni, because we are taxpayer. Ẹ jẹ́ kéèyàn máa ká máa mọ̀ yẹn. Àwọn kọ́ ló àwọn facilitate ẹ̀ ni, kì í ṣe àpò wọn lówó ti jáde. Kọ́ má ṣe bí i pé ẹ mo gbé ẹnìkan lọ́jọ́ kan, mo rí honourable kan, mi kàn fẹ́ dárúkọ ẹ̀ ní, inú ń bí mi, mo fẹ́ pè wọlé ẹ ibi báyìí, mo ti ṣe nǹkan fún wọn. Ó sọ ibà pé pocket ẹ̀ lówó owó ti jáde. Ọ̀rọ̀ yẹn kọ́ àwọn olóṣèlú ọlọ́.
Tó bá facilitate ẹ̀ náà, tó bá facilitate ẹ̀ náà with the energy, with everything.
Well, it's not that they will talk ọ̀tọ̀ We can, but they not can be saying it that ọ̀tọ̀ tí pé ẹ mo ti ṣe nǹkan báyìí fún wọn.
I think we should commend them.
No, you ẹ ó dàbí wa ẹ dúró Ẹ dúró, ó dàbí wà ó dàbí wà tá fẹ́ yàwó ni a máa dọ̀bálẹ̀ ni, ṣé ó bẹ̀bẹ̀ fẹ́ àbó bẹ̀bẹ̀ fẹ́ yìí tó máa ṣẹlẹ̀ nígbà tó máa fẹ́ dìbò nìyẹn.
Àwọn náà ló ṣe, àwọn ló facilitate. Àwọn náà ló ṣe. Wọ́n máa wá ń bẹ̀bẹ̀
Pé ẹ ó bẹ̀bẹ̀ fẹ́ gbọ́dọ̀ tọ́jú ọmọ mi o, tó bá ti wá dìgbà wá dìgbà pé wọ́n ti wá di no.
Àti tòjébó ló ṣàlọ́wọ́.
Ó wá kú abẹni tó bọ̀.
Ẹ já gbọ́n tí olùpè ìfẹ́ bá wa sọ. Hello, somebody. Hello, ma. Yes, ma.
Yes, sir, ẹ ṣé, mo dúpẹ́ sir, àwọn check point yín. But nǹkan tẹ́mi kàn fẹ́ fi tí mo fẹ́ buttress lé lórí ni wípé gbogbo wa náà la mọ̀ pé kò ń ṣe gbogbo àwọn senators tó máa ń wẹ̀yìn wò rárá rárá. Though nǹkan tí wọ́n bá ṣe, wọ́n facilitate ẹ̀ fún wa ni, it's not our money, neither is it their money, but tó bá wọnú àpò àwọn míì nù wọn, wọn ò wẹ̀yìn wò débi pé wọ́n á ṣe ọ̀tún àtún tó yẹ pẹ̀lú ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ọ̀kan lẹni tí ó jẹ́ senator for 12 years ní Ọ̀yọ́ State ń bí tó padà facilitate hospital ní wọ́n ní hospital lọ́yọ́ State ń bí náà lọ hospital wọn wà, but bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, hospital yẹn ò tí wà functional ní wọn commission ẹ̀ débi pé ó máa ṣiṣẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ ni it is fully equipped and well structured. Ẹ̀ òṣèlú náà ló fẹ́ fi ṣe, so kò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀. So nǹkan tí mi tí àkíyèsí wa sí ni pé àwọn tó bá ń ṣe àtàwọn tí ò ṣe, ká máa fa etí wọn wípé ẹ wálé wá aṣọ tó tọ́. Ẹ ṣe sà.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ tí àǹtí Bọ́sẹ̀ yẹn tí wọ́n sọ ń sìn, ṣe mọ̀ pé ọ̀rọ̀ tí ó yẹ kí a mú ni ẹ bó ti yẹ pé tá a bá ti bẹ̀rẹ̀ sí ní fẹnu sí pé kí ni tẹ́ ń ṣe, kí ni tẹ́ ń ṣe, àwọn á ní opposition ló rán wọn, opposition ni wọ́n like àwọn. Hello, somebody.
Ẹ olórí, ẹ máa kú iṣẹ́.
Yes sir, Mr. Fetuga.
Yes sir. Ẹ ṣe rí.
Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí, gbogbo yín tí bá ti porúkọ yín torí pé mo ti gbóhùn yín ni. Ẹ bá mi dárúkọ yín àti tẹ́tí pè. Ẹ ṣeun gan ni sir.
Ló ń pè láti Akala Express.
Ẹ ṣeun gan.
Ẹ ṣe rí, like bí bọ̀dá mi tó bá bẹ̀rẹ̀ ṣe sọ, ká dẹ̀ jẹ́ kó máa mọ̀. Owó yín kọ́lẹ̀ ń ná. Olórí, ṣe mọ̀ pé ọmọ ọ̀dọ̀ ló yẹ káwọn people yìí jẹ́ fún wa.
Ẹ gbà mí o.
Ẹ̀yin aráàlú lẹ ti ń sọ báyìí.
No, bọ̀dá mi tó wà bẹ́ẹ̀ yẹn, ọmọ ọ̀dọ̀ ló yẹ kó jẹ́ fún wa.
Tọ́.
A rán wọn ni, a rán wọn lọ sójú wa. Ẹ tá wa rán kó lọ sójú, ó wá dọ̀gá lé wa lórí. But ṣẹ́rí, àwa Nàìjíríà, mo máa ń sọ kinní kan, àwa gan ni problem ara wa. Àwọn nǹkan tó tẹ̀ ká máa kọ́lé, ká máa kọ́lé gẹ̀gẹ̀, àwa gbé lórí.
Àwọn náà mọ̀ pé àgbà tó ẹgbẹ́ lè ò ní fún tó fi ń ronú jàre, àbúkà tó yà sọ pé ọpọlọ wọn ò ní tó fi ronú, ẹ jẹ́ ká máa ṣe wọ́n bó ṣe wù wá. Òun ló fà á bí ti honourable ẹjọ́, kí ló kan honourable pẹ̀lú project? Kí ni primary responsibility honourable?
Tó bá
Láti ṣe òfin. Òfin tó o bá ṣe ló máa jẹ́ kí project gan yọjú indirectly, kò nídìí ẹjọ́. Ẹ jẹ́ ká sọ bí eré tí bọ̀dá mi sọ tí mo dẹ̀ máa sọ fáwọn èèyàn náà. Táǹtẹ̀ ṣòfin pé gbogbo àwọn politician ní Nàìjíríà, wọn ò gbọ́dọ̀ máa lọ fún ìtọ́jú ní orílẹ̀-èdè bòmí. Ìkíní, wọ́n gbọ́dọ̀ lọ fún ìtọ́jú ní private hospital, wọ́n gbọ́dọ̀ máa lo public hospital. Ṣé tófin yẹn bá ti wà, ká ní APC ló wà níjọba, wọ́n á máa ṣọ́ PDP káàkiri nígbà tó bá lọ sí private hospital àbó travel out, wọ́n á elaborate ẹ̀. Nígbà tó bá dẹ̀ ti wà nínú òfin, wọ́n wá sue ẹ̀ sí court. Òfin wà wò pé adájọ́ wà wò pé kí la kọ sínú ìwé òfin, o ò gbọ́dọ̀ lọ sí báyìí báyìí, kí ni ìjìyà tó wà ń bẹ̀, kó o lose position, má lè yọ ẹ́ dànù. Òfin tó yẹ kó máa ṣe nìyẹn. Ṣé ẹ jọ, ṣé tí òfin báyẹn bá wà, ṣé ó nídìí kí senator kọ̀ lọ́pọ̀ wa òun wá fún yín mà àbọ̀ òun wá bá yín ra irinṣẹ́ sí hospital? Torí wọ́n mọ̀ pé ibẹ̀ làwọn ọmọ wọn ń lọ, ibẹ̀ làwọn náà ń lọ, wọ́n á jẹ́ kí irinṣẹ́ gidi débẹ̀.
Kó wà ń bẹ̀.
Ẹ jẹ́ kó ṣòfin pé gbogbo àwọn ọmọ politician kọ́ máa lọ sí public school. Olórí, wọ́n á ṣe AC sínú classroom.
Tọ́.
Òótọ́ mò ń sọ fún yín, wọ́n á ṣe AC sínú àwọn classroom, ìsọ pé fan AC, torí wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ làwọn ọmọ wọn ń lọ. Ẹ lè ẹ́ bá gbọ́ pé strike, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó kò tẹ̀ lè ṣẹlẹ̀. So àwọn òfin system máa ń pè é, I call it working system. Kò nídìí kẹ́ máa bẹ̀ wọ́n pé wá ṣe lẹ̀ wá ṣe tán. Àwọn aṣòfin ń pa wá Nàìjíríà, ó dẹ̀ máa ń dùn mí. Ó wá ẹ̀wù mi mọ̀ bí mo ṣe lè sọ. Ẹ wọ̀rọ̀ ètò ààbò, olórí, senator yín, ibo ló ń gbé? Àbí honourable ọ̀dọ̀ yín ti House of Rep yín, ṣé Ìbàdàn ló ń gbé ní àbí Àbújá?
Ah.
Ṣùgbọ́n ká ní òfin wà tó sọ pé bẹ́ẹ̀ bá ti ń bó bá ti ń contest, ká lóun ń gbé lágbowó, ó dẹ̀ fẹ́ máa, definitely Ìbàdàn náà ló gbọ́dọ̀ máa campaign fún àbí. Agbowó tó ti jáde yẹn ló gbọ́dọ̀ máa gbé. Tó bá fẹ́ wá sàbújá, ó mì pẹ́ fẹ́ wá ṣe meeting, bóyá ẹ wá fún ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2, á ọ̀sẹ̀ 2 yẹn padà lọ sí agboolé ẹ. Security máa, ẹ wò, security máa dúró, torí wọ́n mọ̀ pé àwọn máa padà wá, àwọn á dúró sílé. Tí security ò bá dá ní àdúgbò, òun náà mọ̀ pé ti tòun ti bá òun. So wọ́n pè ní working system structure náà pé. Last, nípa accountability, powerful institution ló yẹ kó wà that is independent of executive arm of government. Irú EFCC ń sìn, ta ló ń yàn ọ̀gá EFCC? President.
Executive.
Bọ́ọ̀lù ṣe fẹ́ kí EFCC ṣiṣẹ́ nígbà tí party president, ara member president, party president ó jí owó? Ṣé fault EFCC ni? Rárá. Bọ̀ tó pé EFCC wà lábẹ́ president, so president kan fẹ́ ẹ aláyé báyìí ti born again o, ẹ má dá sí case ẹ̀ mọ́.
Ọmọ wa ni.
Ṣùgbọ́n kálá ní ètò tó sọ pé EFCC boss kò gbọ́dọ̀ wà chosen by the president at all cost. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ check pedigree ẹ̀ kó tó di EFCC president. Ẹ kí ló fẹ́ fi Fálànà kó wá di EFCC president? Ẹ jọ, sáwọn kan ní sákúrò Nàìjíríà. Ètò náà ń pè é, kò nídìí ariwo, kò nídìí àdúrà, kò nídìí èpè. And lastly, àwọn politician wa, especially bọ́dà mi ṣe sọ pé àwọn state governor wà lára àwọn tó ń pa wá Nàìjíríà, mo support 100%. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa budget Ọ̀yọ́ State. Àǹtí mi, budget mélòó ló máa ń present lọ́yọ́ State? Ó kéré jù, a ní ministry bíi mélòó lọ́yọ́ State? A ní ministry 12 lọ́yọ́ State, ọ̀ ẹ̀jẹ̀ ń gé kúrú, 10 lọ́yọ́ State. Ministry ẹ̀kọ́ tó sì ń ṣiṣẹ́ tá a sì rí, tó lè jẹ́ ojú títì nìkan la ti ń ríṣẹ́ wọn, òun làwọn tó ń ṣojú títì o.
Ọ̀ṣà.
Ẹ jọ, ministry mélòó ló tún ń ṣiṣẹ́ lọ́yọ́ State tá a mọ̀? Ẹ jẹ́ bá mi sọ.
Àwọn ministry ń ṣiṣẹ́ náà, àwọn works ń ṣiṣẹ́, environment ń ṣiṣẹ́, health náà ń ṣiṣẹ́.
Ẹ dúró di health, ẹ dúró di health, ẹ dúró di health.
Yes, boss.
Bẹ́ẹ̀ bá lẹ́fọ̀ọ́ rí bẹ́ẹ̀ ṣe wà, ẹ ṣe lè lọ sí àwọn kí lorúkọ ẹ, local hospital kí ló pa àwọn hospital kékeré.
Mr. Fetuga, Àsìkò wa mà tún ti lọ lé ní.
Ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ṣé ẹ nígbà tá a bá ń praise governor pé àwọn mi sọ pé kò ṣe iṣẹ́, ó ṣe títí ó ṣe o, ṣùgbọ́n nígbà jẹ́ pé mínísítà ẹ̀kọ́ pé ló ń ṣiṣẹ́ láti ọdún yìí, táàrà àwọn mínísítà agriculture kò ṣiṣẹ́ o.
Possibly bóyá torí pé ìyẹn ni àwọn visible ones tá a lè rí.
₦7 billion tí ọ̀nà wa yá àbí ₦8 billion tó yá lórí Fáṣọlá Farm fún bí ọdún 3 sẹ́yìn, ó jáde láti Fáṣọlá Farm.
Ọ̀dà, a sọ yẹn lọ́jọ́ mi.
Fáṣọlá Farm.
Kòkó nìkan náà, orí àkókò náà ń gbìn bẹ́ẹ̀, kòkó máa tó bí ọdún 4, ọdún 5.
A sọ yẹn lọ́jọ́ mi, àsìkò wa ti lọ. Ẹ ṣé, Mr. Fetuga, ẹ ṣeun. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo yín tẹ́ ẹ bá fẹ́ jẹ́, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ yín, àní máa rí jù báyìí lọ. Mr. Adeyemi Ademuyiwa, àwọn ni regional coordinator for BudgIT South West ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ṣeun tí mo pè yín tẹ́ jẹ́ mi ní o.
Ẹ ṣé púpọ̀.
Ẹ bá a bá ní àsìkò, tá a bá ní àwákàtí 3 kò tó wa láti sọ̀rọ̀ òṣèlú àti ìṣèjọba, ṣùgbọ́n ilé ìtàn fún wa yìí náà ẹ àmọ́ ọmọ mi sí i. Ọ̀dà, ẹ tún pàdé mi lọ́jọ́ Monday, ibi tá a tuntun máa ṣí ojú ètò wò lórí ètò ọ̀rọ̀ ìlú, lórí gbogbo tó bá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ètò ọ̀rọ̀ ìlú yóò máa wáyé Monday sí Friday, aago 10 sí aago 11, ṣùgbọ́n Monday sí Wednesday lẹ́ẹ̀ máa pàdé mi, aago 10 sí aago 11 náà ni, títí di ọjọ́ Monday tá a tún máa pàdé láṣẹ Elédùmarè. Tèmítọ́pẹ́ Brahima olórí orí afẹ́fẹ́ ló ń kí yín pé happy weekend.